Ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Ohun rẹ̀ báyìí la máa bára wa ṣe. Sọ́dọ̀ ti tó bí ẹ̀mẹ́wàá. Bẹ́ẹ̀ ni, torí wọ́n sọ pé ìró ayọ̀ la máa gbọ́ lágbà láwọn wo. Láti má fa gbogbo ẹ̀gùn lọ títí. Ẹ wo segment one lélẹ́yìí, two wà ní ìta, three yẹn wà níbi kan tá a ti fẹ́ lọ ṣe, ìyẹn ni wọ́n pè ní after party. Láti má wàá fa gbogbo ẹ̀gùn lọ títí, a máa pé ọlọ́jọ́ bí èní àti ìyàwó wọn kí wọ́n wá dìde báyìí, kí wọ́n ṣe kí ni, kí wọ́n gé àkàrà òyìnbó. Ẹ dìde. Ọlọ́jọ́ òbí àti ìyàwó ẹ̀ nìkan ni o, just two. Ẹ di ọ̀bẹ yẹn mú. Ẹ̀yin èèyàn mi, ayọ̀ la máa pè o. Kí ni mo pè é? Ayọ̀. Kí ni mo pè é? Ayọ̀. Àjọ máa pè papọ̀ ni o. Ẹ máa fi múra dáadáa. Ẹ jọ́ bẹ̀rẹ̀.
Ọ̀yá.
Wá. Ẹ wá, mo mọ̀ pé gbogbo wa ṣe àti máa ṣe kòlókòló lẹ́nu wa pé ká jẹ kéèkì. Ṣé ẹ wá ní bí mo ṣe ń lọ síwájú yìí? Kólúkálùkù máa ṣe kí ni?
Kéèkì jẹ ẹ o, ọjà ìgbẹ́ tù ló. Kéèkì jẹ ìwé ogún o. Kéèkì jẹ ìwé ogún oníṣẹ́wù yóò.
Ẹ ṣé o. Kò yé wa mọ́ o. Ó máa yé yín sìn. Ó máa yé. Kò yé wa mọ́ o. Ó máa yé yín sìn, ó máa yé yín sà. Ọ̀rọ̀ yóò ní jẹ́ ayé yín lọ́la. Ìsìn sìn sìn sìn. Olú máa yé yín dádì.
Ẹ máa wọ bọ̀dà. Ẹ wọlé bọ̀ bí.
Ọ̀pọ̀ ní báyìí la máa bára wa ṣe. Dádì wa tí a bá ṣe àjọyọ̀ lénìí ní agbára Ọlọ́run, 60 náà pé báyìí, wá pé 70.
Àmín o.
Àjọpéjú ṣe 80.
Àmín.
Àmàkùlù bọ́ọ̀dì ṣe 90.
Àmín.
Àfẹ̀yìn ṣe 100. Àmín. Ó pé 240. Ó máa kẹjẹ ẹgbẹ́ wa o. Kí ni Olù.
Àwọn olùkọ́. Àwọn olù.
Olù.
Bọ̀dà. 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 Jẹ̀bá ni o. Ètò kùnìyà o. Jẹ̀bá ni o. Jẹ̀bá ni o. Eléyìí ṣe kùnìyà o.
Dádì, ẹ wo wájú ẹ sà. February 18 ọjọ́ bí yín gangan.
Àmín.
Ọlọ́wà tó tiẹ̀.
Àmín.
Ọba ṣe wọlé fún ọ náà. Ọba ṣe wọlé fún
Ọ̀gá, owó nìyẹn.
Ẹ̀yin ni Mr. Fẹ́mi?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ arákùnrin?
Àfẹ́mọ́ wọ́n sọ pé mọ̀ mi mọ́.
Ẹ mo mọ̀ sà, mo mọ̀.
Ẹ mọ̀ wọn?
Ẹ mo mọ̀ sà.
So wọ́n fẹ́ rí lágọ̀ọ́ wa.
Níjọ́ wo?
Nísìn sìn sìn sìn.
Ilẹ̀ ti ṣú, ẹ jẹ́ kó dàrọ̀ làtọ́ àrọ̀ làwọn ará rí bẹ́ẹ̀ àrọ̀ làtẹ̀ mo ní bàbá làárọ̀ làtọ̀ àrọ̀ làtọ̀ ẹ dájú dájú mi o, dájú mi yé wọ́n ti mú mi níbi ibi kíní ìbá ìgbà fi mú mi lọ́wọ́.
Ọlọ́pàá ẹ láti bo kí ló ṣe?
Sí nǹkan kan, akọ̀fẹ́ rí wọn station wa ni kọ́kàn débẹ̀ kan ṣàlàyé ọ̀rọ̀ tíntínní ó tán lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀nà padà sí.
Tí ò ní pẹ́ ẹjọ́
Pàpàpà. Dájú mi, ẹni kí n máa tẹ̀lé wọn lọ, bá máa ṣe tẹ̀lé wọn lọ. Ọ̀nì kan mú mi lọ ibi ọlọ́pàá ni.
Ẹ ó lò ní pẹ́ kọ́ ṣàlàyé kọ́ padà.
Á ti mọ́lé o.
Nígbà bá ń sọ fún ọ tí ì gbọ́ tí ì gbọ́ tọ́jú pé ní òsì rìn yà lọ́mọ rìn kí ìyẹn mú ọ lọ yìí ń tẹ̀lé wọn. Ẹ̀dọ́ ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ.
Dájú mi, ẹni tẹ̀lé wa ni.
Títẹ̀ ìbò ìbò ni wọ́n mú. Tẹ̀lé à.
Dájú mi, ẹ jẹ́ ká jọ lọ. Dájú mi, dájú mi, dájú mi, dájú mi, yé.
Ẹ bá ẹ bá ẹ sábà lọ, ẹ̀yẹ́ wọn lọ. Ayo. Kí náà wá dé? Ẹ wá gbà mí. Nígbà bá ń sọ fọmọ náà tó náà bá gbọ́ ntójú wa lójú rí. Ẹ ló bọ̀dá mi, ẹ ǹlẹ́, ọ̀rọ̀ mà ti bẹ́yìn yọ. Ọmọ yín ni wọ́n ń báyìí o.
Tí ó bá di ọ̀túnla, màá ní pé kí wọ́n wá kó fún yín. Àwọn òun wá drive wá síbẹ̀ wá kó.
Báyìí.
Daddy, daddy, ẹ kílẹ̀ sà.
Fẹ́mi, ìjọ wo ló fẹ́ responsible?
Kí ló dé sà?
Kí ẹni tó fẹ́ fún ẹ níṣẹ́ kó ti wà bí ní over 2 hours, ìwọ tó ń fẹ́ fún iṣẹ́ òṣẹ̀ṣẹ̀ ń bọ̀.
Torí ẹ̀ náà mo ṣe ń sáré bọ̀.
Torí ẹ̀ ló ń sá bọ̀.
Bros Bọ́ọ̀lì.
Daddy, wọ́n ní ẹ̀mí àpáta ló múdò ṣan, ọlá bàbá ọmọ ẹ ò ló mọ̀mọ́ yàn máa yan tiẹ̀, ọlá daddy ló ń jẹ pẹ̀lẹ́. Wọ́n ló ń wáṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣó lọ sí school?
Bẹ́ẹ̀ni sà, gidi.
Àwọn lọ, ó lọ school, St. Jude's ló lọ.
Bẹ́ẹ̀ni.
Higher institution wo ló lọ?
SS3.
Sọ̀rọ̀ tí wọ́n ní.
SS3.
School sá tó dáa.
Ordinary O level. Jọ, kí ni result ẹ? Kí ló mú jáde?
My bros, bros Bọ́ọ̀lì.
Wọ́n ní kí ló mú jáde ní school.
I mean O level ẹ.
Bros Bọ́ọ̀lì.
What?
My bros.
Daddy, ò ti yé mi. Kí ló mú jáde?
Ó ní my bros àti bros bọ́ọ̀lì. Ẹ ó try.
Daddy, ọmọ yóò lè ríṣẹ́ o.
Ah, máa ṣiṣẹ́.
No, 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 kò lè ríṣẹ́. Kò síbi tí mo fẹ́ gbà sí. Kò kàwé nàá, báwo ni mo ṣe fẹ́ gbà síṣẹ́? Kí ló mọ̀ tó ń fẹ́ sọ?
Gbọ́láhàn olùsọ́lẹ̀ ẹ̀kọ́ ní ẹ̀mí àbàtà ló módò sàn, ọ̀la àbàbọ̀ ọmọ ló mọ̀mọ́ yẹn. Gbà síṣẹ́ ẹ̀ fíwájú àbúrò ọ̀rẹ́ mi kan, Alihaji Jubril Ruwaye, ọmọ ìjẹ́ gbogbo mi, àkàbà ní gbogbo ayé ń pè. Àkàbà tó ń gbọ́ yẹn ní yẹn fi ń gun òkè báyìí, wọ́n máa fi dókè ni. Ó ń gbẹ̀rú ṣiṣẹ́, ó ń gbọmọ ṣiṣẹ́, ẹ̀gbọ́n ṣiṣẹ́, àbúrò ṣiṣẹ́, ó sí ẹni tí ò lè sọdọ́ lóríire. Kó o mú òwe jáde skul, ó lè fi ẹsìn jẹ́ra máa ó fẹ́ hẹ́pù èèyàn ni, hẹ́pù ọmọ yìí.
Ara nǹkan tá a fi ń ba country jẹ́.
Iná ẹ̀rọ hẹ́pù mọ̀lẹ́bí.
Ní kí ni?
Kí ni ọmọ yẹn tó fi là wọ́n lára àkàbà?
Ìwé wá bá mi ní ọ́fíìsì tó bá di Monday, màá wo nǹkan tí mo lè ṣe sọ̀rọ̀ ẹ̀.
Kò ṣe é lọ́wọ́ mi ò bí wá bí.
Olórí burúkú ni ẹ o.
Kí ni bí sá?
Ó ti ya wèrè gan o. Wọ́n ní kí ló mú jáde ní school? Ó ní my bros. Kí ni result ẹ? Bros bọ́ọ̀lì.
Ah, ó ṣòro sọ ní sá. E8 ni gbogbo ẹ̀. E8 parallel ni mo gbé jáde.
Ó dáa.
Àkódá o. À ń gbà tó ń ṣe A1.
Lọ rí Monday.
Ṣé bí ètò ìwọṣẹ́?
Lọ rí ìwọ̀n rẹ̀ lọ rí Monday.
Ẹ́
Kí ni? Kò sówó mọ́tò.
Bẹ́ẹ̀ sà.
Mo jẹ́rìí ẹ tó ń pè hìn hìn lọ ta aago ọwọ́ ẹ̀ kò fọ mọ́tò.
Ojúṣe tèmi gẹ́gẹ́ bí akọ̀wé iléeṣẹ́ ní láti kọ̀wé sílẹ̀ fún àwọn tó bá béèrè ọ̀gá mi. Kí n dẹ̀ ka orúkọ wọn láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Ẹni tó bá wọn ọ̀gá mi láti rí á ní kí n pè wọlé. Ẹni tó bá dé wọn ọ̀gá mi láti rí á ní kí n sọ fún páwọn sí around.
Jókòó jókòó, ìwọ ọ̀yá ǹdẹ.
Ojúṣe mi gẹ́gẹ́ bí akọ̀wé owó ni pé tówó bá ṣe ń wọlé kí n máa kọ sílẹ̀, kí n máa kó lọ sí báǹkì, kí n máa mú gbogbo.
Wọ́n lọ tó jókòó, ìwọ náà jókòó tó owó tó ti ẹ̀ sọ́mu dé o ti parí ọ̀rọ̀ àgbègbè ọ̀tí tán kí lára tún kù. Gbogbo ilẹ̀ ti rí sẹ́yìn ti mọ́ sẹ́. Ẹ ló gbọ́ náà, mo ní sọ fún ọ ní pé tó mo ti ṣe ìdánwò fún àwọn gbogbo wọn ní ẹ̀sìn yege kí wọ́n wá bẹ̀rẹ̀ ṣe báyìí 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 lókun.
Ẹ jẹ́ ń fọ́ọ̀nù fún mi jàre, kí ló ṣe yín náà?
Tí kí ni fi ṣe?
Ijó ìgbà bọ́ ọkọ mi sì gbàfẹ́ mi sẹ́nu iṣẹ́ náà tẹ́tù ti ní kó máa kó àwọn ọmọ lọ sẹ́nu iṣẹ́. Ẹ wo bí ẹ ti ń bù jù o, ẹ ti ń bù kọjọkọjọ jù, ó ti pọ̀ jù.
Ẹ ṣe wá Kí n mọ̀ bù tètè ni.
Kí ló wá dé? Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ fún yín o.
Kí ni wọ́n ṣe ọba ìgànnà? Èmi lèmi ní iléeṣẹ́ tí ọgbẹ́ láǹfà ni tèmi náà ni àwọn àbúrò rẹ̀ ni kí wọ́n ní kí ni báyìí dá.
Kò sáyé ń bẹ̀, kò sáyé ń bẹ̀, ó ṣe gbafẹ́ mi sẹ́nu iṣẹ́ ni, ẹ sì fi sílẹ̀ nà, ó ṣe gbafẹ́ mi sẹ́nu iṣẹ́, ẹ sì fi sílẹ̀ nà, ó yá ẹ kóra yín wọlé. Ẹ kóra yín wọlé lọ kíákíá. Àtẹni mọ̀ ṣírò, àtẹni tí ò mọ̀ ṣírò.
Bí wọ́n bá yẹ gbẹrù mí sílé iṣẹ́ ṣáájú ọmọ ẹ, ebi rẹ̀ ọ̀pọ̀.
Kò sí tó kàn mí pẹ́.
Ebi rẹ̀ ọ̀pọ̀.
Ó jọ máa pa wá ni.
Ìwọ ta ni?
Ah, no, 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 mami, kò lè possible. Ṣe ẹ wo gbogbo eléyìí tẹ́ ti ń sọ látàárọ̀, mo ti sọ fún yín, tó bá di ọ̀túnla màá mọ bí wọ́n ṣe máa wá yọjú sí yín.
Kò sí nǹkan tí ò possible ọkọ mi, mo fẹ́ kó ṣe fún mi.
Kò lè possible màmí, ṣó ti yé yín? Wọn ò ní nǹkan kan lórí tí wọ́n fẹ́ fi wá ṣiṣẹ́ nílé iṣẹ́ wáyé tẹ́ fi ń dara yín láàmú, ẹ̀ dẹ́ fi wọ́n lẹ̀.
Wò ó, ṣe bí èèyàn tí ó kàwé náà ó máa ṣiṣẹ́ náà ni, ẹ fi wọ́n há síbì kankan ṣáà ní nǹkan kan tó máa máa ṣe.
Èyí ẹ̀gbọ́n wọn Fẹ́mi tá a fi há síbì kan kò ní nǹkan kan tó ń ṣe ń bẹ̀. Ọ̀tọ̀ ní nǹkan tá a máa ní kó ṣe, ọ̀tọ̀ ní nǹkan tó máa ṣe. Kìdẹ̀ ń ṣẹ́jú ẹ̀ nígbà tí ò kàwé, tí ò sí ọpọlọ fún láti ṣiṣẹ́. Ọlá dádì ni mo fi gbà síbẹ̀ nítorí ìsọ̀lẹ́nu náà ni. Ó dẹ̀ ti ba nǹkan jẹ́ lọ díẹ̀díẹ̀. Normally kò tí ì bàjẹ́ débi tí màá fi sọ pé ó tó àpẹẹrẹ, ọ̀gbẹ́ni kúrò ń bì lọ síbi tó ti ń bọ̀. Àwọn àbúrò ẹ̀ náà lẹ́tí wá ní pé ká gbà síṣẹ́ yìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìkan ògbé kan kò sí tó kàwé náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Mami, ẹ má jà dára wa láàmú. Ìrànlọ́wọ́ tí bá mọ̀ kí mo lè ṣe fún wọn, máa lọ máa kówó fún wọn, bóyá wọ́n máa lọ kọ́ṣẹ́ ni, bóyá wọ́n máa túwèé káàdì, bóyá wọ́n máa lọ síbì kan tó máa tajà ń bẹ̀ ní, no problem. But níbi iṣẹ́ tèmi yẹn rárá.
Àyìndé, tèmi ni kò gbọ́, bá mi fi wọ́n wá pé bí wọ́n kàwé náà wọ́n á ṣàṣìṣe náà ni. Bá mi fi wọ́n á bì kan bó tiẹ̀ ṣe nǹkan kan kọ́ ṣàtẹ̀ máa ṣe.
Ok, no problem, mo ti gbọ́rọ̀ yín màmí, mo ti gbọ́ yín màmí. Báwo ni ṣẹ̀dẹ̀ ń lo oògùn yín?
Mò ń lò.
Ó ti rí lójú yín náà, ojú yín á máa dán ni.
Ó dá ọkọ mi, ó dàbọ̀ o, má gbàgbé o, fi ọ̀rọ̀ yẹn sọ́kàn o. Ó ṣe ó gbẹ̀rí ẹ̀jẹ̀ bí ṣé wí yẹn ó máa ṣe náà ni.
Mọ́mì ti ṣàlàyé fún mi lórí ọ̀rọ̀ àwọn ọmọ yín.
Ọbẹ̀ ta, ọbẹ̀ ta.
Àmọ́ ètò ṣe pàtàkì ńbẹ̀ tí mo fẹ́ sọ fún yín ni pé kẹ́ ẹ jẹ́ kí a jọ wò dáadáa. Àwọn ọmọ yìí ò ní nǹkan kan lọ́pọlọ. Bẹ́ẹ̀ ni, wọn ò kàwé, wọn ò ní nǹkan kan ní orí.
Agboola, ọ̀rọ̀ kan náà ń sọ yìí o.
Now a fẹ́ máa ti ojú wọn bọ iṣẹ́, a fẹ́ máa fẹ́ ojú wọn sí owó. Owó kọ́ ló ń ṣíwájú ọpọlọ, owó kọ́ ló ń ṣíwájú làákàyè. Tí èèyàn bá ní làákàyè tí ò ní ọpọlọ, kódà kọ́ lọ́ọ́ fún lówó, owó yẹn ò lè tọ́jọ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí àwọn ọmọ ẹ̀ kọ́kọ́ kàwé náà. Yáà, ẹ jẹ́ kí wọ́n kàwé. Tí wọ́n bá kàwé tó kà dójú àmì tí wọ́n graduate, yes, wọ́n lè láǹfààní àti sọ pé àwọn fẹ́ wá iṣẹ́ lọ síbi kan. Kódà kó má tiẹ̀ jẹ́ iṣẹ́ ìtọ̀dọ̀ mi, wọ́n á lè dúró láyé ara tiwọn pé àwọn fẹ́ lọ ṣiṣẹ́ lẹ́niwẹ̀ẹ́.
Tó bá jẹ́ pé tó níwèé ni mo kó ń bẹ̀, gbogbo tí ń bẹ lọ́kàn tèmi ni pé káwọn ẹ̀ bọ́ta Kí wọ́n máa rówó mú wálé. Ẹ̀yẹ́ bọ́ mọ́ kó yunifásitì tí wọ́n ti máa lọ yunifásitì. Bẹ́ẹ̀ mi ṣe dúró báyìí pé tó níwèé ni wẹ́ẹ́ ló ní o bí aṣọ fújì kò sówó kankan lọ́mọ ní mo fi lè rán ṣùkú.
Tí a bá fẹ́ jèrè àwọn ọmọ yìí, bẹ́ẹ̀ ṣe sọ lóòótọ́, kì í ṣe pé kẹ́ ẹ máa sọ pé kí wọ́n lọ kọ́ mú owó wá. Kò yẹ yín, nǹkan tí wọ́n gbọ́dọ̀ ní fúnra ara wọn láti jáde lọ láti mú owó wá sílé àti tọ́jú ara wọn, ò ní kẹ́ ẹ jẹ́ ká wá. Ẹ jẹ́ kí a rán wọn lọ sí school. Èmi ò ní kẹ́ ẹ mú owó wá o, kò yẹ yín, àti rán wọn lọ sílé ìwé ò kì í ṣe problem tèmi. Ẹ kàn ní káwọn méjèèjì wá rí mi ni. Yá tó bá rí mi, màá mọ nǹkan tí mo lè ṣe lórí ọ̀rọ̀ wọn.
Ó tiẹ̀ ní mo wá mo fún wọn sí, kò sówó kankan lọ́wọ́ tèmi ti wú ọmọ. Ẹ̀bọ́n bá ní kí wọ́n lọ gádùétì dédé ara mi ni, ṣùgbọ́n kí wọ́n á mú jáde lápò ara mi kí n fi rán wọn sùkú, ó di wẹ́ẹ́ lo bí aṣọ fújì.
Ẹ má wọrí, ṣó ti yé yín, màá mọ bí màá ṣe ṣe nítorí wọ́n ti ń sọ ní sọ bíi pé ẹ̀ ń bínú, ó ti di bí ọ̀rọ̀ ìjà, ó ti di bí ìbínú, òun ni mo ṣe ní kí n yọjú sí yín láti bá yín sọ, ṣó ti yé yín sí.
Ọ̀dà. Irọ́, irọ́, irọ́. Ìbínú kọ́, ìbínú kọ́, owó òwe náà ni, owó òwe ni, kò sówó lọ́wọ́ tèmi.
Ẹ fi yẹn lẹ̀ sọ́wọ́.
Ọ̀dà o, ọ̀dà o, kó o kílé o, rọra o.
Ẹ bá mi kí wọn tán bá dé.
Kí wọ́n rán wọn wè. Wọ́n bá táwọn agánka iṣẹ́ kí láfi ń ṣe. Àwọn tó ń ṣe wọléwọlé gan-an ní ìsìn wọn ò rí léwò mọ́. Ẹni kébì ó tún wọn rán máa ń wè mí dá wà yìí. Wọ́n bá rán wọn rán wọn bó sì rán wọn ìwọ lọ́mọ.
Mo yá wo títí irọ́ ni ṣe yẹ ń pa. Gbogbo ọgbọ́n tó ṣàdá ó ní pé kì í lè fún ní ₦1.5 million yẹn tó ń ṣiṣẹ́.
1.5.
Bó lè mọ̀ kí àti gbà padà lọ́wọ́ èèyàn ló máa jẹ́ ṣòro. Yes, who's that?
Ẹ̀gbọ́n.
Fẹ́mi báwo? Pẹ̀lẹ́, báwo níṣẹ́ lọ́hùn? Kí ló ń ṣẹlẹ̀ mẹ́ẹ̀ sìn?
Ibẹ̀ náà ni mo ti ń bọ̀ yìí. Mo ti ka gbogbo àwọn AC tí a máa need, gbogbo ẹ̀ jẹ́ mẹ́jọ.
Fẹ́mi, mẹ́jọ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣó dá ẹ lójú?
Bẹ́ẹ̀ ni sà.
Sweetheart, má bínú pé mo interrupt o. Suit tó wà níbi ẹ̀yìn tó fi wọ̀n mi last time ta lọ síbẹ̀ yẹn, ṣé yóò ní lo AC ni?
Ó ti ka gbogbo ẹ̀ mọ́.
No, mi ti kà sà. Ah, ẹ ṣé gan madam. Mi ti ẹ̀ mọ̀ pé nǹkan tó fẹ́ sọ nìyẹn. Èèyàn ní o, èèyàn ní ẹ̀dẹ̀ ní memory gidi gan. Ṣé rí tí wọ́n sọ yẹn sà? Ẹ̀ mẹ́rin ni ìtẹ̀wé yẹn mẹ́rin. Ẹ jọ̀ọ́ ẹ bá mi ro mẹ́rin yẹn mọ́ mẹ́jọ. Kí ló fún wa yẹn náà? Ó dàbí ó ti di 12 bẹ́yẹn. 12.
Fẹ́mi, tí wọ́n bá rán ẹ létí ò mọ nǹkan tó ń mọ́nítọ̀ bẹ́ẹ̀.
Sà.
Jọ, kí ni kókó nǹkan tó ń ṣe mẹ́ẹ̀ látàtàrọ̀? Mo sọ fún ẹ, mo ní kó lọ mọ́nítọ̀ AC tó kù tá a fẹ́ fi sáwọn ibì kọ̀ọ̀kan tá a máa fi sí. Ó ka gbogbo ẹ̀sùn ló jẹ́ mẹ́jọ. Tó wọn bá rántí iye tó jẹ́ ńkọ́? Kí wàá ní kókó pò wà ń bẹ̀? Sọ fún mi. Fẹ́mi, Fẹ́mi, dẹ́ẹ̀dẹ́ẹ́ mi kí náà pé. Yọ gbẹ́nu èlò lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ torí wọ́n fún wa ní discount nígbà tí mo bá wọn fà, mo bá wọn fà gan, mo bá wọn fà gan. Ó wá jẹ́ 69,900 ní wọ́n fẹ́ ta ẹyọ kọ̀ọ̀kan fún wa.
69,900. Èwo ló wá kù mbẹ́ tí wọ́n ti kí ni discount tó fún yín? 69,900. Kí ni discount wà bẹ́ẹ̀?
Wọ́n yọ owó lẹ̀ fún wa.
Owó lẹ̀ fún yín nìyẹn. Oh my dear, jọ fún mi ní time díẹ̀, jẹ́ kí n sáré lọ kí n lọ fún bọ̀bọ̀ ìlówó torí mo fẹ́ kó tètè parí ẹ̀. Wọ́n lè tètè gba ìyẹn because ẹ gbọ́dọ̀ ṣe ní èní ó pẹ́ jù.
So, madam, ẹ bá mi calculate, that is 69,900 times 12.
Èmi ni kí mi bá yín calculate.
Ó ṣé ọkọ mi, ó ṣé, mo dúpẹ́. Iná ò ní tán wú ẹ. Olúwa máa wà pẹ̀lú ẹ. Nígbà wo wá ni? Ó dà, kò burú. Gbogbo ìgbà tó bá lọ, wàá dé bá wa láyọ̀ àtàlàáfíà. Ò ní rí wàhálà, ò ní dààmú. Ó kárí Àyìndé ọkọ mi. Ẹ owó mà ti jáde ní tiẹ̀, wọ́n ti jáde. Ó dà o, kò burú Àyìndé mi. Ó dàbọ̀, bye. Ẹ jàre ìyá mi, àwọn ọmọ mi ń kọ́, ṣe dáadáa náà wà?
Àdúpẹ́ mà, àdúpẹ́ mà, àdúpẹ́.
Bàbá ọkọ mi ń kọ́ bẹ́ẹ̀.
Bàbá ọkọ mi kọ́ mà.
Ẹ̀wọ̀n náà ni mo bá sọ̀rọ̀ lórí.
Torí tiwọn náà ni mo ṣe wá yín wá. Ká ní mo mọ̀ pé àwọn lẹ̀ ń bá sọ̀rọ̀ ni, màá ti ní kẹ́ gbé fóònù fún mi kí n bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni.
Ṣé kò sí?
Ṣé rí inú ẹgbẹ́ Arẹwà tí mo wà, a fẹ́ ṣe anniversary. Wọ́n wá ní bàbá ọkọ mi gangan gan, òun ni ẹgbẹ́ mú láti fi ṣe alága.
Ó wá gbé iṣẹ́ yẹn lé mi lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé mi mú kúkú súnmọ́ wọn, torí ẹ̀ ni mo ṣe wá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Mo ṣe bí ẹni pò mọ bàbá ọkọ ẹ̀. Ooo, Àyìndé, Àyìndé ò mà kí ń lọ patí bẹ́ẹ̀ yẹn. Kì í lọ patí. Ẹ wá sọ pé Àyìndé pé bàbá lé òun fẹ́ ṣènáwó, òun gbé gẹ́gẹ́gẹ́. Kì í ṣe pé ó fi ṣèkà bá a ṣe tọ́ ni. Àmọ́ nǹkan kan ni mo gbẹ̀rí ẹ̀jẹ̀ níjọ́ tẹ́ ẹ bá fẹ́ ṣe ohun tẹ́ fẹ́ ṣe, á fowó sínú ẹ́ńfílọ́pù fún yín. Nǹkan tó lè ṣe nìyẹn. Ṣùgbọ́n pé ẹgbẹ́ mi lé ẹwẹ́ lòmí tẹ́ bá máa fi ṣe alága yín, ẹ rọra fún yín lẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé á rànyàn wá ṣe aṣojú, á dẹ̀ fi ẹ́ńfílọ́pù lẹ̀. Mo mọ̀ kan yẹn dájú. Kí ni kí n ṣe fún ẹ báyìí?
Ah, ẹ lè máa ṣe oúnjẹ fún mi nínú ilé mi. Ẹ jẹ́ kí wọ́n kíṣìn gbogbo tó bá wà bẹ́ẹ̀ ni máa ṣe.
Ó dáa o.
Ẹ̀gbọ́n mi, sí ìyanu Ọlọ́run, inú mi dùn pẹ̀lú hòtẹ́ẹ̀lì tí Ọlọ́run ti bá wa parí ẹ̀. Kálá wa lè rí lọ kákan fi kọ́ shopping complex, káwá sí látòkè délẹ̀, òkè full of shops, ìsàlẹ̀ full of shops. Ẹ̀gbọ́n mi, báwo lè ṣe lè wá?
Make sense gan, ya tẹ bọ́ síbi ẹgbẹ́ títí táwọn èèyàn máa lè rí dáadáa, wọ́n á dẹ̀ tètè gbà á.
Ọ̀gá ayérayé oúnjẹ ajé tó jọ òwò, oúnjẹ ajé tó jọ alẹ́ kò ní ìpẹ́.
Ah, ara nǹkan tí mò ń sọ nìyẹn. Tí o bá lè fi ara balẹ̀ tó ń ronú tó ń sọ nǹkan tó mọ́ ọpọlọ wá, kò sí nǹkan tí wọn náà fẹ́ tí mi ò ní ṣe fún ẹ. Ṣó ti yẹ ń sìn? Ṣó ti gbọ́ sìn? Máa tán bẹ́ẹ̀ yẹn sìn. Mo fẹ́ wo nǹkan ní store tó wà mọ́ yẹn. Yeah. Oh, ẹ kú iṣẹ́ mi o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ rọra jẹ.
Káàbọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ
Ẹ kú iṣẹ́ o. Ọ̀gá yín kọ́?
Àwọn ò sí nílé.
Oh my God.
Wọ́n ti lọ sí China.
Abájọ tí mo fi ń pe nọ́mbà ẹ̀ tí ò lọ. Anyway, mo yín bọ̀ sí náà ni mo rántí pé mo fẹ́ ra AC sínú yàrá kan ní ọ̀dọ̀ àwọn dádì. Jọ 1.5 yẹn tó ti yẹ èló lẹ́yìn táwọn?
₦67,000 ni sà.
67.
Actually, all through last week 65 lata, but gbàtà fún máa lọ ra ọjà sí lárí pé ó ti di 67 sà.
Fẹ́mi.
Sà.
Pẹ̀lẹ́. O gbọ́ nǹkan tí à ń sọ ní ẹ̀sìn. Má tiẹ̀ dáhùn ilé ìlú ìjàre èyí tó sọ fún mi tó lẹ́ra ní 69,900 ló ń sọ pé 67 sìn, wọ́n ní 65 gan ni ní last week, àbí?
Ọjà ò dọ́gba.
Yà, ọjà ò dọ́gba lóòótọ́, yes, but bí ni mo sọ pé kò wá rà á.
Ṣé bí náà tiẹ̀ mo ti rà àbí bó mo tiẹ̀ ti rà mí tí ẹ rántí?
But bros, ẹ̀yin ni wọ́n rajà lọ́wọ́ last week. In fact sir, 12 lọ́ra, 12 units, mo wá fún wọn ní ₦200 lórí ẹ̀rọ kan, which is ₦64,800. Àbí bros?
Are you serious? Ibi ló ti rà. Ká ní ilé tèmi tiẹ̀ ń bí ẹ léèrè kò yẹ. Òun tún wá sọ nǹkan kan sìn. Jọba mi sọ pé ó ló ń pa.
Mo fẹ́ fi ṣe surprise ni.
Ó fẹ́ surprise mi ni.
Bẹ́ẹ̀ ni.
Òun ló fi gba 69,900 fún 1.5 horsepower ẹyọ kọ̀ọ̀kan ní ọwọ́ mi. Tó dẹ̀ jẹ́ pé 64,800 náà ta fún ẹ níbí. Ó fẹ́ surprise mi ni àbí?
Bẹ́ẹ̀ ni.
Jọ̀ọ́, ṣọmọ yẹn tó jẹ́ yẹn tàbá minus ẹ̀ kó nu ara wọn, approximately ó jẹ́ pé 5,000 naira òun ló jẹ́ lórí ẹyọ kọ̀ọ̀kan. Ẹ má bínú ẹjọ́, 5,000 times 12.
₦60,000 ni ẹ sà.
₦60,000. Ṣọmọ kí tí èsì là ń sọ̀rọ̀ ń pa ẹ̀ ṣọmọ ẹ̀ tí bọ́ sí nǹkan míì, àìmọye èrè ló máa tún ti jẹ lórí ìyẹn àbí? Ah, má worry, o fẹ́ surprise mi àbí? Thank you. Nice one. Ẹ pẹ̀lẹ́ yà pẹ̀lẹ́, máa tún padà yọjú sí bí mood mi wà ọ̀rẹ́ fún fọ́tà.
Ẹ jọ ẹ bá ara mi fẹ́ rà sà.
Má worry. Fẹ́mi, bó ṣe fẹ́ surprise mi, máa surprise ẹ̀ ká tó délé. Okay? Yeah.
Ó lè ní ẹ̀gbọ́n yìí o.
Bọ́lá, ọ̀rọ̀ owó kọ́, ọ̀rọ̀ Fẹ́mi tí mo bẹ̀ sọ ni. Gba Fẹ́mi padà síbi iṣẹ́, kò sí bá ṣe fẹ́ ṣe ẹbí ilẹ̀ bí màá máa jẹ́ kí làwọn èèyàn máa wí.
Daddy, ọ̀rọ̀ Fẹ́mi, Fẹ́mi ò ní nǹkan kan lórí.
Ẹ ìwọ ló wà lórí ẹ̀, ó ti tó.
Kò sí nǹkan kan tí mo fẹ́ gain lára Fẹ́mi níbi iṣẹ́ yẹn. Mo dẹ̀ sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọlá yín ni Fẹ́mi fi débẹ̀. Ó débẹ̀ àròkọ máa change, irọ́ ni. Ó wá worst ju gbogbo àwọn tó wà ń bẹ̀ lọ. Mi ì dẹ̀ fẹ́ kó influence àwọn èèyàn tó wà ń bẹ̀ tí wọ́n ready láti ṣiṣẹ́, òun ò ready láti ṣe nǹkan kan. Ṣó ti yé yín? Ẹni tí ò ní ọpọlọ tó lè fi ṣe nǹkan, ẹ̀ kò tún wá ready láti ṣiṣẹ́. Ẹ rí pé ṣòro méjì ló ní. So mi ò rò pé Fẹ́mi lè continue láti máa ṣiṣẹ́ níbi iṣẹ́ yẹn mọ́, ìtúrẹ́ ló ṣe jókòó lé.
Gbọ́láhàn, Gbọ́láhàn, ẹ jọ kí ni kí ẹbí sọ nígbà tó bá ní kí Fẹ́mi máa lọ lébẹ̀?
Ohun tí ẹbí fẹ́ wí ni àbí ohun táyé tèmi fẹ́ dà. Nígbà tí n bá ro nǹkan tí ẹbí fẹ́ wí tí mo fi Fẹ́mi sílẹ̀, tí Fẹ́mi ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó bá gbogbo nǹkan tí mo ti ń lébọ̀ láti ọdún yìí tẹ̀ fi ń bìlú ìpolówó ẹ̀ náà ní chíńjì díẹ̀ lọ́wọ́ tí Fẹ́mi bẹ́ẹ̀ bàjẹ́, ṣé ẹbí ló máa contribute owó tó máa bá mi fi gbé ayé mi dúró padà? No. Ohun tí n bá ní láti fún Fẹ́mi màá máa fún. Ẹ jẹ́ kí Fẹ́mi padà lọ síbi tó ti bọ̀. Daddy ẹ gbà.
Mi ò fẹ́.
Nítorí Fẹ́mi.
Torí Fẹ́mi kọ́, torí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ò gbọ́.
Lẹ ṣe kọ owó sí mi lọ́wọ́ àbí? Daddy, daddy, ẹ mọ̀ gbà tẹ́ ẹ ti ń bá mi bọ̀, àdúrà yín ló ń gbà lórí mi. Ṣé Fẹ́mi tán wà aráyè kọ́ àbí tó ń fúnra rẹ̀ ọkọ rẹ̀ dáadáa, òní kó wá ba gbogbo àdúró nǹkan tá a ti jọ fàdúrà gbèrú, òní kó dáwó? No, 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 mo mọ̀ pé ẹ̀ní lajúlẹ̀ ẹ gbà.
Bọ́lá hàn, Bọ́lá hàn, Bọ́lá hàn, Bọ́lá gbọ́ tèmi. Ẹ Bọ́lá hàn. Ó jọ mí kò kún kankan.
Bọ̀dá, ẹ bọ̀dá, ẹ dẹ́dẹ́ mi là họ o. Ẹ bá Gbọ́láhàn sọ̀rọ̀. Kí lè tọ́ ẹ láti lè Fẹ́mi kó bí sẹ́? Kí lè tọ́ ẹ? Orí mẹ́kọ́ lóògùn lórí náà. Káàtì ẹ̀ pé dáná kò burú, Fẹ́mi ń kó sòsòsò, ó gbé bẹ́ẹ̀ tí ò lọ lóṣẹ́ ọ̀dáná sí sọ ẹ̀kọ́ lé ní.
Ẹ dúró náà, dúró náà, dúró náà, dúró náà, òye bá mi. Ẹ ṣe ń sọ̀rọ̀ bí ọ̀tá ajé báyìí.
Ẹ sọ̀tà ajé, ọ̀rẹ́ ajé lèmi náà o. Ẹ̀jìn tí mò ń sọ ní kẹ́ ẹ jẹ́ kó yé yín. Ẹ ọ̀rẹ́ ẹ̀jẹ̀ là ń sọ, ẹ̀jìn kankan náà ni lọ́mọ ya tiẹ̀ ní wọn pé nǹkan kan náà jọ náà méjèèjì. Kó tiẹ̀ mú yàn gan kọ́ pààyàn sínú ilé sẹ́wọ̀n sọ yẹ kí kókó wọlé kó mbẹ kó lẹ́tọ̀ àti lé.
Dúró náà, ṣé òun sáìdì Fẹ́mi ni àbọ̀ ń bẹ̀bẹ̀ pé kí Fẹ́mi padà síbi iṣẹ́?
Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ bó yín máa bẹ̀bẹ̀ pé kó gba Fẹ́mi ṣiṣẹ́ padà. Ẹ̀jẹ̀ kan náà jọ gbogbo wa. Ẹ bá Gbọ́láhàn sọ̀rọ̀ ni ẹ̀tọ́ ẹ̀ ni ó yẹ kó gbà síbẹ̀ dandan ni.
Ọ̀dà Gbọ́láhàn ti wá bí o, mo dẹ̀ ti bá a sọ̀rọ̀.
Ẹ kí lẹ bá sọ?
N tó sọ fún mi ni pé kí Fẹ́mi jókòó sílé, òun á máa fún lówó oṣù lé.
Yíyó kò lébo ṣé kọ́ máa wọn jákàn ni? Ayé òun jákàn mọ́ ẹ̀bọ́n ní ìyẹn ń lò. Ẹ kọ́ máa wá bí iṣẹ́ báyìí kó sì máa gbowó lèmi fẹ́ èwo làwọn òjò kò lé.
Ìbá àdáná sun lé iṣẹ́.
Àkìlọ̀ burú rẹ̀.
Ìbá àpààyàn síbi iṣẹ́. Máa lọ.
Ẹ bá sọ o, kẹ bá sọ ni ntẹ́mi mọ́nu.
Ìjọba ìlú ohun tí mo ṣáà ń sọ ọkọ mi òun ni kò gbọ́. Àwọn ọmọ yẹn jẹ́ kó padà, jẹ́ kó padà. Ṣé o fẹ́ máa fi mí lọ ni? Ọ̀rọ̀ tí mò ń sọ ọ̀tá.
Mi ò fi yín lọ màmí. Mo ti bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká já mi lórí ọ̀rọ̀ ọmọ yìí.
Èmi ò lè sọ wípé ká fi sílẹ̀ o. Jọ̀ọ́ má jẹ́ kó sọ wá lẹ́nu. Mi ì dẹ̀ fẹ́ kó máa rí tiẹ̀ wí, kó máa lọ sọ̀sọ́kùsọ kiri wá nínú ẹ̀ lè mi ò fẹ́. Gbà á padà síbi iṣẹ́ kó máa ṣiṣẹ́.
Ẹ wò mọ́mì, tó bá di Monday, ẹ jẹ́ kí bàbá ọkọ mi máa padà bọ̀.
Lọ síbo? Kí ni nǹkan tó ń sọ láti sọ yẹn? Èmi àti ẹ ti jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìdílé náà. O ò bá mi sọ̀rọ̀ báyìí. Ó sọ fún mi kó o ti gbọ́ ni, ó ṣe wá dúdú màmí ń sìn tó sọ pé kí èèyàn kan padà wá síbi iṣẹ́.
Sweetheart, tèmi yé mi o. Mo mọ nǹkan tí mò ń sọ o.
As in, kí ni nǹkan tó yẹ?
Èwo nǹkan tèmi tiẹ̀ mọ̀ ni wípé tó bá jẹ́ pé ibi tó ràn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá owó ẹ̀ ló ń kó jẹ ni àbí nǹkan kan, má fowó ránṣẹ́ mọ́, jẹ́ kó máa lọ ṣiṣẹ́, kó dẹ̀ máa sanwó oṣù ẹ̀ fún, kó ṣàwà nílé iṣẹ́ ẹ̀.
Ibi tá a fi sí tẹ́lẹ̀ kò ṣiṣẹ́ dáadáa ń bẹ̀ náà la ṣe ní pé bóyá ká máa rán iṣẹ́ káàkiri. À ń rán iṣẹ́ káàkiri, kò tún wá ṣiṣẹ́ dáadáa ń bẹ̀. Kí ni nǹkan tẹ́ fẹ́ kí n ṣe, màmí? Ẹ mọ̀ tí màá ṣe, ẹ jẹ́ kó máa gbọ́dọ̀ yín bí èèyàn máa ránṣẹ́, màá máa fún lówó oṣù.
Ilé iṣẹ́ ẹ̀ ni kó ti máa ṣiṣẹ́.
Ẹ wo honey, ẹ ò ṣe jẹ́ kí wọ́n padà sọ́dọ̀ àbí ṣé bí torí kọ́ má bàa ṣèranù tẹ́lẹ̀ ló ṣe ní kọ́ máa bọ̀? Ṣé wọ́n fẹ́ káyé wọ́n bàjẹ́ sí títì ni?
Mọ́mísí, ẹ má jẹ́ ajá ń ta, ẹ wọlé.
O ohun tí mo ṣáà sọ yẹn ni Jọ torí Ọlọ́run ọkọ mi, ṣé o ti gbọ́?
Mọ́mí, ẹ fọkàn balẹ̀, ẹ má worry.
O ṣe jàre àyà mi. Ó dàbọ̀.
Ó dà màmí.
Ó dàbọ̀.
Abọ́kọ mi, ẹ wò, ká má parọ́. Ìwà tẹ́ wò yẹn ó burú jáì o. Àná kò yẹ kó jẹ́rú ẹ̀gbọ́n yín lẹ máa wúrú wà bẹ́ẹ̀ yẹn sí pẹ̀lú owó tó fi mú yín.
Èṣù ni, èṣù ni, èṣù tó fẹ́ dàrin wa rú ni, èṣù tó fẹ́ tú wa ká ni.
Ládùúrú nǹkan tẹ́ ẹ ṣe fún yẹn.
Èṣù yẹn mọ̀ọ́mọ̀ wà ni.
Tí àwọn èèyàn tá bá ṣe nǹkan tí yóò dá tán la máa ń purọ́ méṣù. Kí ni tèṣù mẹ́?
Ẹ wò, ẹ wò, tọ́máṣá ti dé, ẹ̀yin náà ẹ bá mi bẹ̀ wọ́n, ṣe gbọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Mo ti gbọ́. Ẹ wo, èmi ti bá yín bẹ̀bẹ̀, tó bá ti dé sìn kẹ́ yà bẹ́ dáadáa, kẹ́ bẹ́ dáadáa.
Ọ kò ní kó máa gbọ̀n báyìí, wọ́n ti bẹ̀rẹ̀, mo ti gbọ́rọ̀ ẹ̀. Àmọ́ nǹkan tí mo wọ̀ ni pé wẹ́ẹ̀ ò lè wáyé mọ́.
Kò tí ẹ̀ ní ṣẹlẹ̀ mọ́ ni láyéláyé títí Jésù máa fi dé, kò ní ṣẹlẹ̀ mọ́.
Láìláì, mi ò lè fún ẹ ní chance láti jẹ́ kó tún ṣe irú ẹ̀ fún mi.
Kí lẹ́ sà?
Mo ti sọ, o ti gbọ́ nǹkan tí mo sọ. Fẹ́mi, tilẹ̀kùn rárá tẹ̀lé.
Sà.
Wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́.
Ẹ ṣe sà. Màá serious sà.
Wọ́n ti gbọ́, ẹ̀yin ni kẹ́ ẹ tún ìwà ara yín kẹ́ ẹ tún ṣe. Ẹ̀hẹ̀n, mo ti gbọ́.
Ṣó tẹ́ ẹ lọ́rùn? Náà mo ní ṣó ti tẹ́ ẹ lọ́rùn sà.
Ó ṣe ọkọ mi, má bínú, kò ń ṣe wípé bóyá inú mi dùn, nǹkan tí mò ń sọ ó yẹ kó yé ẹ náà.
Ti yé mi.
Ìrọ̀jú ọ̀la gan-an.
Mo ló ti yé mi, ṣé bí mo ti ṣe nǹkan tó fẹ́, ó ti yé mi.
Nǹkan tá a jọ fẹ́.
Bùsáyọ̀.
Fẹ́mi, ó ti ń lọ ilé ni.
No, bọ̀dá mi rán mi iṣẹ́.
So tí n bá wá rí ẹ, bó ṣe máa lọ nìyẹn tó ní fún mi ní nǹkan tá a jọ sọ.
Ṣé màá máa sneak out nítorí títí ẹni?
Ok, alpha.
Alpha, èwo nìyẹn náà?
Ah ah, nǹkan tá a jọ sọ náà.
Ok, ọ̀rọ̀ owó yẹn, wo ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ìlú ti yí, orin ti change o, everything ti change pátápátá. Sórí gbogbo bí tí mo ti ń bu àwọn owó yẹn ní bùkúbù tí n fi ń fún ẹ bí ṣe ń fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, bọ̀dá mi ti di.
Jọ ní sùdòbò, nǹkan tó ń sọ ò tẹ̀ yé mi rárá. Ìyẹn ìlú ti yí, orin ti change, kíní kan kìnìkan, jọ jẹ́ kó yé mi, mi understand.
Ẹ̀yin obìnrin ṣá, ó dé tí wàá fẹ́ sáré sọ́ di bínú nìyẹn. At least ìgbà tí mò ń rí gbá fi bu kíní bó ṣe wù mí, at least mi ò fi dùn ẹ́ nà án. Ẹ́ ó mọ nǹkan, sórí salary mi nìkan ni mo dẹ̀ nọ́ọ̀sìn, mi ò rówó yẹn kó bẹ́ẹ̀ yẹn mọ́. So but ní tí màá ṣe ni pé for this month, ẹ̀gbọ́n mi máa tó fún mi ní salary mi, bóyá títí next week tó máa ti fún mi, ó kéré ju bó ṣe 5,000 máa bẹ get.
Fẹ́mi, kí ló sọ ná? O ní o máa fún mi ní ₦5,000.
Ẹ
Jọ torí Ọlọ́run, bóyá o ti gbàgbé iye tí mo béèrè lọ́wọ́ ẹ̀, ₦20,000 ni mo máa béèrè lọ́wọ́ ẹ̀, ó ló máa fún mi ní 5,000 náà ẹ̀. Owó kí ni? Èmi ₦5,000. Jọ tẹ kọ́kọ́ kórí burúkú kó sì kó wájú mi gan. Kò yẹ kí n lọ. Kó sì lọ, kó sì lọ jọ.
Bùsáyọ̀, mo fẹ́ fún ẹni nígbà tí kì í ṣe pé bóyá mo jẹ́ lówó tẹ́lẹ̀, ṣé kó béèrè owó lọ́wọ́ mi, mo fẹ́ fún ẹni. Obìnrin ní problem.
Bọ̀dá, Ọlọ́run bẹ́ o.
Ah, èèyàn kan wà.
Mo gbàgbọ́ Ọlọ́run bẹ́ o.
Àlẹ́ èèyàn kan wà.
Mo rí àbúrò rẹ̀ yín jẹ gbogbo.
Jùbílà ọmọlúwàyè, èèyàn lórí owó lórí yẹn. Ọkọ Lájùmọ̀kẹ́, ọkọ Bùkọ́lá yé paríparípa. Jùbílà nìkan ṣoṣo ó ju ọmọ 1,000 lọ.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rẹ́ Akin ọmọláréyà
200,000 ló fún mi.
orúkọ fún mi.
Ẹ̀yin èmi ló ní, èmi ló kó fún ẹ̀yin bó.
Sórí 200,000 tí Jùbílà fún ẹ yẹn, owó káàdì lásán ni. Ó kàn fẹ́ ló tó bá fẹ́ fún yàn lówó gangan tí nílẹ̀ yọ kó fẹ́ fún ẹ lówó ọ̀rọ̀ látọ̀ ní 2 million. Tí o bá lọ bá Jùbílà pé onídìí mọ́tò, tí Jùbílì bá fẹ́ gbé mọ́tò fún ẹ, ọmọlúwàyè pé fẹ́ gbé mọ́tò fún ẹ o, kẹ́kẹ́ lọ sọ fún ẹ, ayọ́ ẹ má gbé mọ́tò fún ọ tí ní kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ á ní mọ́tò kan ò tó yàn lò, yóò dẹ̀ gbé fún ẹ. Tó o bá lóun fẹ́ kó kọ́lé fún ẹ, ẹnìkan ẹ bá dá lé o ti kọ́lé kan wá ní kan ò tó yàn, àtò kọ́lé fún ẹ. Tí ẹ bá dárúkọ yẹ kára sán ni.
Tó ti ṣèyàn lórí tí mo ti mọ̀, wọ́n á ti lé 5,000. Tó bá ń gbọ́ àkàbà tẹ́nìkan gùn tí ò fẹ́ kọ́ mọ ẹlòmíì ò dókè, ó ní jùbìlà wa gùn tó wá ní kẹ́gbọ̀dì máa bọ̀.
Lórí kó máa bọ̀.
Ó máa ń fọ́ jẹ́rọ ni.
Kábíyèsí Ọlọ́run. Bí ṣe ń bomi rẹ ọgbà ọlọ́ba wọn, irrigation lọ́lọ́run bá ṣe sí tiẹ̀.
Ọmọ Olúwa yìí kò sọ ọmọ náà jẹ gbogbo.
Èèyàn ni o.
Ìbọn náà ibẹ̀ èèyàn.
Kábíyèsí rẹ.
Ọjà rẹ tèmi wá dà pàṣẹ tèmi wá dà bẹ̀.
Ẹ ọ̀dẹ mọ́kàn kó ń bẹ̀ wọn. Ẹgbẹ́ kìíní mu. Ẹ ṣe rí bọ̀dá. Ẹ mo fẹ́ kẹ́ ẹ bá ń bá Gbọ́láhàn sọ̀rọ̀.
Kí ló ṣe?
Kò sí nǹkan kan. Mo fẹ́ kẹ́ ẹ bá ń bá sọ̀rọ̀. Ẹ pé kó ra tírélà fún mi.
Tírélà ó ti bùkán jẹ ju.
Ẹ má ṣe ha á n tó wù mí mo béèrè wọn.
Tírélà ìsọ̀rọ̀ 2 million 3 million. Èmi gan tí mo bí kò ra tírélà fún mi.
Ẹ̀yin ò mọ tírélà wà. Ẹ mọ̀ pé owó tírélà yóò ṣe ara mẹ́yìn.
Ọmọ tó ṣẹlẹ̀ kò ṣe pé kò lè ṣe wọn jọ lọ́wọ́ àtẹ̀yàn, ṣùgbọ́n ó ń ṣe project kan lọ́wọ́ báyìí, ó ń kọ́lé epo lọ́wọ́.
Ọ̀rọ̀ dáa ọ̀dà akin. Ẹ wò, ẹ sọ fún kọ́mọ́ bá ra tírélà mọ́, kó kúfẹ̀ kan ra táǹkà fún mi. Ẹ ẹ máa jẹ́ pé fún mi.
Ó ti sọ̀rọ̀ báyìí.
Kí ló dé? Ẹ jẹ́ ó ṣe bẹ́ẹ̀ bọ̀dá.
N tó sáfẹ́ ni.
Ẹ tí mo fẹ́ nù.
Èmi ò lè promise ẹ báyìí, ṣùgbọ́n máa bá sọ ó wá pẹ́jù títí ọ̀la máa gbà ẹ́ láago.
Ọlọ́run sọ pé bẹ́ẹ̀ ni ẹ̀yin.
Tó bá wá padà dé gbogbo bá a sọ fún júbì kókó tèmi o.
Jíjẹ yín mo jíjẹ yín mo.
Bá a sọ fún júbì. Ó ná owó.
Ọ̀pọ̀ jù.
Ọ̀ ẹ ló ṣẹlẹ̀. Báwo ni? Ẹ̀hẹ́n. Oh my God. Ó ṣe wá jọ̀tún máa lè fi sí torí Ọlọ́run. Ẹyin ẹsẹ̀ mi kọ́ tí expect call ẹ̀, but mi ò expect kó máa jọ̀tún la, mo ti ẹ̀rọ bóyá máa jẹ́ bí ọ̀sẹ̀ kan ní kíkọ́ tí ẹ̀ sí mi díẹ̀. Báwo ṣe máa ní kí n máa bọ̀ nílùú yẹn lọ́tún la báyìí? Ah, pẹ̀lú òtútù tó wà lọ yẹ. Ìyẹn nìkan ló sọ ló kàn fọpọlọ sí, mo mọ̀ pé ọ̀nà fún ọ̀nà ọ̀run ni. Ok, no problem, mama mo bá ṣe máa ṣe náà ni. Yeah, no problem, no, ah, mo kàn ṣeré ni. Máa expect mi lọ́tùnla. Èmi náà ti ń retí call ẹ̀, mo ṣe rí báyà àyà mi já ni. Okay, àyà. Ìparí ló gbọ́ ò mọ bí ta ti ń bọ̀ ò, Ṣẹ̀yẹ ló pè mí o. Ìyàwó tí mo ti ń expect tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni, but mi ò expect pé wọ́n máa pè mí ní time, mo ti rò pé bí ó máa tó bí next month ni, bàtà àti lè ṣe ní last week mọ́. Wọ́n ní kí n máa bọ̀ ní London lọ́tùnla o.
Ọ̀túnla ilé.
Yeah.
Èmi tẹ̀ ní kí n wá rí ẹ fún ọ̀rọ̀ ti birthday ọ̀nkún ni. Mò ń wò pé freezer máa wà òkè àbí kí lọ̀rọ̀.
Pizza, it makes sense. Kọ́ lè máa fi tẹ́já.
Ó tún ti bẹ̀rẹ̀ turkey náà fẹ́ fi ta. Wọ́n pé nǹkan tó ń nídìí nínú ilé ni wọ́n dẹ̀ máa appreciate ẹ̀ àbí kí ló rọ̀.
Ó bá rí wọn kó tó di pé mo lọ jàre, ó ti ẹ̀.
So òun ní síbẹ̀ ló ń sọ yẹn.
Èwo la mọ̀ràn bí ní Ọ̀yọ́ àtijọ́ mọ̀ báyìí, mo ń lọ lọ́tùnla, wọ́n máa ṣe birthday ní weekend, oníṣẹ́ mi ò ní lè wá ni.
Mo rò pé wà á ti dé before then ni.
Ara ń fún mi. Ṣé nípa tiyín lẹ̀ ń sọ ni abẹ́ ń sọ̀rọ̀ bàbá?
Méjèèjì.
Nígbà.
Méjèèjì.
Ṣé wọ́n kí ló ṣe mo rò pé bó ṣe wáyé sí nǹkan tó fẹ́ wá bá mi sọ ni kó ti ready.
Kí ni?
Oúnjẹ, of course.
Ó dà kò tí ready.
Kò ready látẹ̀kan tẹ̀tí wà ní kitchen. Ó dẹ̀ fẹ́mi ní kọ́kọ́rọ́ mọ́tò mi, jẹ́ kí n lọ wá nǹkan jẹ́ ń ta.
Kò ń ṣe bíi títa. Kò sí nǹkan tó fẹ́ tí màá ní mi ṣe fún ẹ. Ó dà, ó ti ready.
Anyway, ó ti ready ẹ̀ mú bọ́ọ̀sì.
Ìyẹn jẹ́ ká jọ máa lọ.
Màá wá sí, màá wá sí.
Ó dà, máa dúró dè.
Ẹ ní wọ́n máa jẹ́ ká jọ parí péjì gbà yẹn.
Mi ò mọ̀ nǹkan tó ń bá lọ tẹ́lẹ̀.
Máa wọ̀ wọ́n máa sọ fún ẹ sí.
Okay, má worry, mama expect that.
Ìwọ náà ti rí ìyàtọ̀ tó wà ń bẹ́ẹ̀ sìn. Ó ti rí ìyàtọ̀ tó wà nínú pé kí èèyàn wà nílé kó má ṣe nǹkan kan àti kí èèyàn lọ sí school. Ìwọ náà ti ń rí changes nínú ayé àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ọlọ́run á fún ẹ̀ka o.
Ọ̀rẹ́ sà, ẹ̀wọ̀n mo really appreciate nǹkan tẹ́ ṣe fún mi. Ọlọ́run inú mi dùn gan. Tẹ́ bá mo máa ń ṣe pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ní school. Ah, Ọlọ́run á continue láti máa bless yín. Bí tẹ́ tí mú wé yìí.
Agbọ́lì. Agbọ́lì gbọ́lì. Bóò ni? Ọmọ ní ajá.
Bọ̀dá mi tẹ́ bá ti ń lọ kẹrí mi o.
Mo tún rí náà ní orí.
Ẹ rà sà.
Àmúyọ́ ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lọ́lọ́pàá nú.
Kò bá sí kékeré obìnrin, ẹ ti gbàgbé tó sọ ni wọ́n lówó lobìnrin mọ̀.
Àbí ọ̀gá bá lọ́rọ́ tiẹ̀.
Yeah.
Bó o níṣẹ́?
Wẹ́ẹ́ dáadáa ni.
Ẹ̀lẹ́.
Mo fẹ́ travel ní sá.
Ò ń travel kẹ̀?
Tí wọ́n máa fi di ìwòyí ní alẹ́ ọ̀la, màá ti wà ní ìlú tí mò ń lọ.
Travel kẹ̀?
Bẹ́ẹ̀ ni mo ní kí n sáré yọjú sí yín fún.
Ọ sọ fún mi tẹ́lẹ̀ pọ̀ ń lọ.
Èmi náà mọ̀ tẹ́lẹ̀ pàjáwìrì ló bọ́ sí. Mo dẹ̀ gbọ́dọ̀ attend meeting yẹn.
Tí bá dé sí tún súnmọ́ gbọ́n táwọn olọ́kan báyìí lọ wá ń lọ.
Ó wà lọ́kàn mi pé birthday yín ti súnmọ́, ìtorí ẹ̀ náà ni mo ṣe múra yín wá sí ibí.
Ó dùn mí gidi o. Tí mo dúró pé bá dé tí mo rájọ péjú ṣe ni. Dùn mí.
Ẹ má bínú.
Ọmọ ti lọ báwọn.
Ẹ má bínú. Èmi náà ti prepare yín wá sí bí ẹjọ́. Yeah. Ẹ bá mi manage lè ₦250,000 yẹn.
250,000. Kò dùn mí mọ́. Kò dùn mí mọ́. Ọ̀dà Ọlọ́run sọ ọ̀rọ̀ yóò sọ ọ̀bọ̀.
Ẹ ṣé, ẹ ṣé. Àmín.
Ikú èkéjò lọ́nà o. Ọmọ lọ yóò máa bọ̀ rí ni o. Ọmọ wà sílé náà fún wọn náà. Lágbára Ọlọ́run.
Yeah.
Yóò ní lálẹ́.
Àmín. Yeah.
O ṣeun. O ṣe àdúpẹ́.
Àmín, ẹ ṣé gan.
Ọ lálẹ́ ni ò ní lálẹ́ lẹ́ o.
Àmín o. Ẹ ṣé gan. Lọ́lá. Lọ́lá. Ìwọ ni mo bá lélẹ̀ ní. Gbà. No problem.
Ẹnu ẹ̀.
Yeah.
Ń bọ̀ o. Ọmọ ìwọ yàrá ń bọ̀ wọ̀. Ní dáadáa báyìí lẹ́yìn ta ni wọ́n ń béèrè wàhálà kùtùkùtù.
Oya, happy birthday.
Irọ́ o.
Happy birthday to you. Happy birthday to you, Daddy. Happy birthday to you.
Ẹ lé o. Ẹ yìí náà mọ́ tán.
Dádì, dádì, ṣe rí nígbà tèmi àtàbúrò mi ta ti rí pé òní lọ́jọ́ bí yín, àwa forí lórí, àfi kùlùkùn, àwa mú owó adájọ́ ní tọ́rọ́ kọ́bọ̀, àwa fi ra ẹ̀bùn yín fún yín fún tọ́jọ́ bí yín. Mọ́mí, ẹ̀yin lè máa bá wa gbé fún dádì.
Ẹ gbà. Ẹ yọ mọ ẹ mọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ kọ̀ á parí. Kàkàkàkà tán. Ẹnu wọlé tí a rówó rẹ léyìí.
Àtijọ́ lọ́wọ́ ara wa náà ni.
Ẹ dà kò wúrú ẹ sórí rẹ.
Àmì o.
Ọmọ òsèré ẹ bẹ́yìí náà.
Àmì o.
Ẹ wà gún lẹ́mi o.
Àmì.
Ọmọ sáré yìí o.
Àmì o.
Ẹ dà dà ẹ lẹ.
Ẹ gbé wa. Ẹ ṣé o. Ẹ̀yin náà lágbára ní.
Ẹ tí a rówó rẹ léyìí.
Àwa náà ni.
Ọ̀dà.
Happy birthday to you. Kẹ́mi, ṣó dáa kí a jẹ́ kí dádì mọ̀ pé o ò dá nínú owó tí a fi ra birthday gift yẹn fún ọ?
Bọ̀dá mi, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó yẹ kí n mọ̀ pé kò sówó lọ́wọ́ mi, ṣé tó bá lọ mi ní fún yín ni?
Kò sówó lọ́wọ́ ẹ̀, kò sówó lọ́wọ́ ẹ̀. Àǹtí ẹ̀ tó fowó lẹ̀ bákan ló ṣe rówó tí ó fi lẹ̀.
Kò sówó lọ́wọ́ ẹ̀ lóòótọ́, torí ẹ̀ náà mo ṣe kówó tó wà lọ́wọ́ mi lẹ́ta fi jọ ṣe.
Báwo ni wọ́n ṣe rówó?
Èèyàn kan ló fún mi.
Bákan ṣáà ló ṣe tó fi rówó. Ó yẹ kóun náà ó yẹ kó jà fojú. Bá sọ̀rọ̀ wo òun lẹ́gbẹ̀ẹ́ mọ́lé jù o, òun lẹ́gbẹ̀ẹ́ mọ́lé jù. Wọ́n náà máa jà fojú ni, wàá jà fojú mọ́kànlélọ́ jà fojú, wàá sáré sọ́tún, wàá sáré sọ́tún, wàá rìn síbi bákan làǹtí ẹ̀ ṣe ṣe ní ìmọ̀ bó ṣe ṣe bọ̀ bákan ló ṣe ṣe.
Tó bá ti wà lọ́wọ́ mi, màá fún yín padà.
Ẹ wo bí ṣe rówó tí mo ní kẹ́ ẹ dá yẹn, èmi náà kàn fẹ́ fi ṣe àṣẹ nínú gift tá a fẹ́ rà fún dádì kó lè jẹ́ wípé ẹ dáwó ń bẹ̀. Gbogbo àwọn owó tẹ́ ń dá tí mò ń ní kẹ́ ẹ dá yẹn kò tó owó tí mo fi gun ọ̀kadà lọ ra gift ta fún dádì.
Torí pé kò sówó lọ́wọ́ yín ni, Ọlọ́run á dẹ̀ bless yín. Tó bá yẹ pé ẹ̀yin náà wá òkè bí bọ̀dá mi ni, ẹ̀yin náà máa ra mọ́tò fún daddy bí bọ̀dá mi Gbọ́láhàn ṣe rà fún wọn.
Ó wà nílẹ̀ fún yín, ó máa tó yé yín.
Àtẹ̀ntí rówó fi lẹ̀, àtẹ̀ntí ò rówó fi lẹ̀, gbogbo yẹn pátá lè mẹ́kì. Ẹ wo n tẹ́ ẹ gbé fún mi ó lè jọ nǹkan kéke àmọ́ ní lánàá lójú tèmi. Ẹ̀yin náà dàgbà ẹ tàgbà dà lágbà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run sì ní fẹ́ nìkan kan náà yín ṣerú ẹ̀ nìkan.
Àmín.
Ẹ lówó, ẹ Ní owó gidi.
Àmín.
Àmín.
Kódà ẹ lò ó dúpọ́ lára lọ.
Àmín.
Èmi tí mo sọ bẹ́ẹ̀ rè ẹ yẹ dẹ́gbẹ́ àìkẹ́ ẹ máa wo mú sẹ́gbọ́ ẹ máa ṣe eyín.
Ẹ ṣe dájú.
Ẹ máa ṣe eyín ẹ ǹlẹ́ o.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan yìí, bí ìgbà tẹ́ fẹ́ fi mi ṣe ẹ̀yẹ ni má sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Àṣé lóòótọ́ lọ́gbọ́n mọ́ ìyanu àṣírí. Òdodo mọ̀ làwọn ọmọ yẹn ń sọ lọ́rọ̀ tí wọ́n ní kápá wọn lówó bíi Gbọ́láhàn ni àwọn náà ò bára mọ́tò fún mi fún tàyè ọjọ́ bíi mi gẹ́gẹ́ bí Gbọ́láhàn ti ṣe fún bọ̀dá mi. Èmi mo sì bí Gbọ́láhàn ti ń ṣe ilé ìfẹ́gbọ́n mi o. Ṣé èèyàn máa ń lọ́kọ́lẹ̀ kọfọ́ ọkọ mi ni? Mo láṣọ ńlé, mò ń wà kísà. Mo lọ́bẹ̀ ńlé, mò ń jà tẹ́. Ṣé bí ń ṣe máa wòrán náà ni tí ọ̀rọ̀ ìfìmọ̀ lọ bí ṣe ń lọ yìí? Kò burú. Aláàtìṣe ló máa ti ṣe ààrẹ. Àkànní, ọ̀rọ̀ kan poró mu kùsù lọ́kàn mi bí n bá wá jẹ́ ọgbọ́ kò lè dà.
Ẹ ṣe àwò.
Ẹ̀yin wo tí èèyàn bá ní ọmọ ń ta ṣó ṣeé ṣe kéèyàn gbọ́mọ padà?
Bákan méjì ni, yes and no. Ẹ no bẹ̀ ni pé bí èèyàn bá ń doubt, tó èèyàn bá ń ṣiyèméjì, èmi mo lọ́mọ ìyá abẹ́mi kan abẹ́mi ni, èèyàn lè má gbà. Àmọ́ bí èèyàn bá mọ̀ pé èmi mo ní ọmọ ìlú òótọ́, olórí burúkú ni irú èèyàn bẹ́ẹ̀ bí ò bá gbà.
Ẹ̀ẹ́n tí wọ́n ń bẹ nílẹ̀ yìí ṣe doubting.
Ṣé pé kì í ṣe doubting?
Doubting kọ́ o, doubting kọ́. Èmi mo ní bí irú ọmọ bá wá jẹ́ ọmọ tí ó lówó lọ́wọ́, tọrọ wọ́n mú tọrọ wọyọ̀ tí ń rówó ná, dákun, èèyàn gbà padà náà ni àbí ọmọ wòran?
Kò ní dá fún bàbá tí ò bá gbà tó ń gbà tí wọ́n ti ń ṣoríire òun láti gba olú ọ̀rọ̀, èèyàn gbọ́dọ̀ gbàrú ọmọ bẹ́ẹ̀.
Èmi náà sọ.
Ta ló lọ́mọ? Ta ń nọmọ? Ta ló mọ?
Èmi mo lọ́mọ.
Ta ló mọ?
Ibi ọwọ́ há sí náà ní nǹkan àfi bí ẹrú kọ́ńtábá ọ̀há kò ṣeé yọ o.
Ibi tó mọ há sí.
Ipa kọ́sítọ́mù ọ̀ka.
Ó lè tó bẹ́ẹ̀.
Gbọ́dọ̀ hàn ní.
Gbọ́dọ̀ o.
Gbọ́dọ̀ hàn kan náà.
Gbọ́dọ̀ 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 ọmọ bọ̀dẹ́.
Ọ má bọ̀dá kọ́ o, èmi mọ̀ mi bí wọ́n dáhùn o, èyí ṣe bọ̀dá o.
Bọ̀dá ò lè ṣe ni.
Láàrin èmi àti ẹni òbọ̀dá ò lè ṣe o.
Yéè! Ní bọ̀dá wá handsome bẹ́ẹ̀.
Aṣọ mi tì mọ̀ kọ́, aṣọ mi tì kọ́ ni ẹ fi ń ṣe kínní yìí kí á lọ ń sọ èmi lọ́lọ́run fún ṣe. Èmi ni.
Ìwọ ló bí Gbọ́láhàn.
Èmi ni.
Mo ń wò náà, bí wọ́n bá wo Gbọ́láhàn, ibi parí ẹ̀ fẹ́ jọ tiẹ̀, àmọ́ ń gbò jẹ́ pé ẹbí ẹbí ni gbogbo yín. Mo kàn rò pé à bí bọ́mọ ò bá jọ ṣòkòtò yóò jọ tòbí. Ọbẹ̀ tó ṣẹlẹ̀, ọmọ yẹn wọ̀n ẹ́ gbà.
Dandan.
Wàá gbà, wàá gbà. Tí bọ̀dá ò bá fẹ́ gbà lẹ́rọ̀, jẹ́ kí n involve nínú system. Bó bá ti lè involve mi, wàhálà ti ìdí rèé o tí mo fi sọ bẹ́ẹ̀ o. Èmi lárọ̀ bí àforídè pinnu mò ń lò máàkì jẹ mò ń lò ìyẹn àwọn tó bá fẹ́ torí wọn bá fẹ́ gbálẹ̀.
Nǹkan bẹ́ẹ̀ lọ́rẹ́ o.
Ẹjọ́ méje wọn á kú dànù.
Èyí ò sì ní mọ̀ o.
Èmi máa ṣíwájú tá máa fa wàá gba ọmọ ẹ̀.
Kò sí wàhálà. Gbogbo tó sọ náà ọmọ yóò lè pa àsọdọ̀ mi kọ́ mọ́ pààrọ̀ fìlà rẹ tó ń dé yìí. Gbogbo ọ̀rọ̀ ọ̀run.
Oṣù.
Àwọn bẹ́ẹ̀ lọ́wọ́ gbogbo láwọn ìwọ náà mọ̀.
Mo ń lo àṣegbé, mo ń lo arọ́bì lágbára Ọlọ́run dà sí wàhálà kó gbọ́mọ ẹ̀.
Ó ti tán sọ ọlá képe.
Kò sí gbogbo ẹ̀ wà lọ́wọ́ Everything.
Wọ́n dàrí kan. Kò sí wàhálà.
Kò sí wàhálà.
Bọ̀dá o. Ẹ ra.
Owó má bàjẹ́ o.
Ẹ lẹ́ bọ̀dá.
Oyè ṣàlàfíà ni.
Àdúpẹ́ fọlọ́run.
Pẹ̀lẹ́.
Orí oorun mo bá yín. Ó já ẹ.
Oorun bàjẹ́ o. Mo mọ̀ kí mo ti sùn lọ.
Ẹ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ mọ̀ pé bádẹ́gùn dúdú bá ti ń fẹ́ sí yẹn la, èèyàn mọ̀ sùn náà ni.
Sómi ò tilẹ̀kùn.
Ẹ tí Ọlọ́run jẹ́ ẹ tí.
Ó tiẹ̀ wá pẹ̀lú mọ́, kí ló dé?
Ẹ àyè náà ni ò sí.
Mo máa rí ẹ.
Ẹ gbọ́dọ̀ mọ́ rí mi. Orí oorun mo bá yín bọ̀dá.
Mo ti sùn lọ.
Èmi ò rọrùn sùn.
Ò jẹ́ ń gbọ́, kí ló dé?
Mo ti sùn ní ìsìn owó tó jẹjẹ.
Ó tó jẹjẹ?
Bẹ́ẹ̀ni.
Ó jẹ èèyàn lówó ni.
N bá jẹ́ ìwé kọ̀ bá san.
O ti wá rí dókítà?
Ẹ n tí ń ṣe mí ò tí ẹ̀ gbá kí n rí dókítà.
Oògùn oorun wo mo dẹ̀ ní lọ́wọ́?
Ẹ má wo oògùn oorun kí bọ̀dá, ẹ má wo oògùn oorun kí. Èmi mọ tí mo lè ṣe tó mo tó oorun lè máa fi kàn mí.
Ẹ ò ṣe wá lò ó.
Ẹ̀yin náà mo gbọ́dọ̀ rí. Ẹ ọ̀rọ̀ Gbọ́láhàn ni.
Kí ni ọ̀rọ̀ àsìkò yìí?
Ẹ kò sí nǹkan kan bọ̀dá, ẹ jẹ́ Gbọ́láhàn ọmọ pé mi bàbá ẹ̀. Bọ̀dá ẹ ṣe àmọ́.
Ó ti gbà mí. Kí ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Kí ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Àyè tí mo sọ yìí náà ní kẹ́ ẹ gbọ́.
Etí wò ní báyìí ọgbọ́.
Etí méjì tó gbọ́ yìí náà ti tó. Kódà kí tí mi ò gbọ́dọ̀ ṣùgbọ́n láàrin mi àti yín náà ni ẹ jẹ́ ọmọ.
Ẹ lẹ́yìn 30 ọdún kì í ṣe wàá pé Gbọ́láhàn Gbọ́láhàn wá o, oyè gbá mi ló bí ẹ, kì í ṣe bá ń gbóyè o, ibo bọ́ọ̀lù ẹ ṣe gbọ́.
Bọ̀dá ẹ sọ fún ni kí ni ọ̀rọ̀ gbọ́mọ.
Wọ́n tó ṣẹlẹ̀ kí n tó bá fẹ́ nìkan sọ fún mi.
Ọ̀rọ̀ tí mo bá fẹ́ kọ́ tí mo fẹ́ gangan mo sọ.
Oyè gbá mi má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Yá sí bẹ́ẹ̀ bọ̀dá.
Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ adìlẹ̀ jagun, ọmọ adìlẹ̀ kíkú tí ó pa wọn tó dé iná kò yí ìgbọ́fà lẹ́yìn iwájú bàbá wa fi gbọ́ta.
Ń tọ́pa bàbá wa náà nù. Bẹ́ẹ̀ ni ẹ bá má jẹ́ mi ò gbà tèmi láti wájú, ẹ jẹ́ ń gbà látẹ̀yìn, ó ṣeé ṣe kíkọ́ ọmọ wọlé kàn mí, ẹ jẹ́ Gbọ́láhàn ọmọ. Ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀.
Má ṣe bẹ́ẹ̀.
Ẹ mọ́ dọ̀bálẹ̀, ẹ jẹ́ mọ́ dọ̀bálẹ̀ jáde, ẹ mọ́ dọ̀bálẹ̀ bọ̀dá, ẹ jẹ́ àṣẹ báwọn.
Ayé mi má fẹ́ báyé mi jẹ́. Má gbà mí jọ ọ́, má dọ̀tí mi, má dojú tì mí, má dojú tì mí.
Mo gbọ́ tiyín.
A ò ṣe.
Ẹ ń lọ máa ro ni o, ń lọ máa ro.
Ó yẹ mo mọ̀ ọ́.
Ẹ jẹ́ ń lọ máa ro bọ̀dá.
Kí n bẹ wá kankan.
Ẹ má ṣe yọnu, ẹ má àsìkò nǹkan wá kọ́ yìí, ẹ má ṣe yọnu, ń lọ máa ro ṣẹ gbọ́. Ẹ má sun tí nígbà tí yóò wọn sun ayé ti dá.
Ọlọ́run, irú ìbànújẹ́ ọjọ́ alẹ́ wo leléyìí báyìí? Ẹ̀sìn dé, ẹ̀sìn ayérayé ti dé ooo. Mo dẹ̀ sọ, mo sọ, mo ní ká lọ adopt ọmọ ẹni rárá.
Ìyá Gbọ́láhàn, ìyá Gbọ́láhàn, sórí tọ́rọ̀ bá ti rí báyìí sùúrù la máa ní.
Ọmọ tí wọ́n fi ń pè mí, èmi ìyá Gbọ́láhàn, tí wọ́n pè ní bàbá Gbọ́láhàn, kí wọ́n wá gbọ́ wípé àbúrò ẹ̀ ni mo bí Gbọ́láhàn fún. Ìyá rẹ̀, àṣírí yìí ti tú, ẹ̀sìn rẹ̀ ládùúgbò. Kí ni mo ṣe fún ẹ ṣe?
Lóòótọ́ ìwọ ló bí Gbọ́láhàn láti inú ara ẹ, ìyẹn qualify ẹ gẹ́gẹ́ bí ìyá Gbọ́láhàn, àbúrò mi ló bí fún. Èmi bàbá nothing,
Ayé o,
bàbá nobody. Ìyá Gbọ́láhàn, sórí àbúrò mi kan ya aláìdáìdá ni. Kí ló wà nù kí àbúrò kó bu ẹ̀gbọ́n ẹ̀ láṣìírí tàbí kí ẹ̀gbọ́n kó bu àbúrò ẹ̀ láṣìírí? Aṣáàrí èèyàn di ẹnìkan ṣoṣo báyìí tó yẹ pé òun ni ẹbí, ará, ọ̀rẹ́ òun ni wọ́n mú. Ọ̀rẹ́ ń gbé ọ̀rẹ́ ẹ̀ sókè, ọ̀rẹ́ ń ran ọ̀rẹ́ ẹ̀ lọ́wọ́. Lẹ́yìn 30 ọdún kábúrò mi wá padà wá bá mi pé òun fẹ́ gba ọmọ. Ṣé bí èèyàn ni Alhaji Jubrila Àkàbà, àtọ̀rẹ́, àtẹ̀bí, àtẹ̀bí ìyàwó, àtẹ̀bí tiẹ̀, àtìgbẹ́ni tó mọ̀, àtẹni tí ó mọ̀ ló ń sọdún lóríire tó ń gbé wọn sókè. Kò dẹ̀ fi ọjọ́ kan ṣèrègùn rí. Ló ṣe lówó tó, ló ṣe láàánú tó. Ẹjọ́ ṣé irú ẹni bẹ́ẹ̀ yẹn ṣe bọ́lọ̀ náà ló dáa? Kí ló yẹ bá mi ṣe ṣe mí báyìí torí Ọlọ́run? Kí ló yẹ bá mi ṣe ṣe mí báyìí torí Ọlọ́run? Sórí tó yẹ bá mi ṣe.
Kò ṣe dandan rárá, ìtìjú ayérayé.
Ọlọ́run á kọ́ àmọ̀ ṣe, ṣùgbọ́n Ọlọ́run á kọ́ àmọ̀ ṣe.
Ó yèrè Àkànní Òde yá kọ́.
Ó ṣà. Rárá, anípàdé.
Ẹ mo ní wá sáré rí o ní.
Mi lè wọlé mọ́ kan tó fẹ́ sọ.
Ẹ mo mọ̀ pé tòde tòde ní máa ń so eégún rẹ̀. Ọ̀rọ̀ tí mo wá bọ̀ sọ́njò ni nípa ọ̀rọ̀ ọmọ yìí Gbọ́láhàn.
Ibo ló bọ́rọ̀ dé?
Wo Àkànní, Mo ti rú ọ̀rọ̀ ń wò, mo ti dàrú, n fẹ́ gbọmọ mọ́. Bọ̀dá ti bẹ̀ mí gan. Sọmọ pé ọmọ mẹ́ta níbẹ̀ lákàtà tèmi. Ìkan náà ní sì mẹ́rọ́dọ̀ bọ̀dá. Mo ní wa ètí tó bá gbà lónìí ń gbà bọ̀, ó yẹ ń jákàn ní ọmọ bí ṣe ń lọ.
Ọkàn ṣáàyà olórí burúkú kalẹ̀ ṣá. Láàsì àlọ́ yẹ kí n ti sá fún ẹ, olórí burúkú ni ẹ.
Kí ló dé? Mo yá wèrè ní àmúṣú ara.
Ìjọ Sunday tó kọjá, èló mo ní kó yá mi?
Ẹ ní yọ 3,000.
3,000. Ṣé orí yá mi?
Ẹ mo lówó pọ̀ lọ́wọ́ mi.
Olówó pọ̀ lọ́wọ́ ẹ̀. Olórí burúkú ẹ wá gbin igi owó sẹ́yìn kùlé. Igi owó yẹn dẹ̀ so jìngbìnì tó yẹ kó bọ́bẹ̀ kó máa ká, kó máa fi ṣara nídìí, kó máa fi ṣayé. Òun sọ́fà kiri. Orí ẹ ti burú. Ìwọ ní ọmọ tó bí tó jẹ́ pé wọ́n ló ní, tó jẹ́ àtọ̀ ẹ, nǹkan ọmọkùnrin tiẹ̀ ló di ọmọ yìí. Òbí ọmọ òun wá hand over ẹ̀ fún bọ̀dá ẹ̀ oníkójú kó fi ṣọmọ, ọmọ wa dolówó tán, ìwọ ń ráre kiri, orí ẹ ti burú.
Àkànní.
Jẹ́ kí n sọ fún nìkan fún ẹ, láti àsìkò yìí lọ títí di oṣù tó ń bọ̀, tó o bá ti gba ọmọ ẹ, má bàa rìn mọ́, má délé mi mọ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ yóò bó lòṣìṣẹ́.
Àkànní.
Bóyá jẹ́ nìyẹn.
Ó lè tó bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ dé fà mọ́ lọ.
Ń bọ̀ lọ. Ìwọ náà wà ní adé adé rẹ lẹ́nu.
Oyè gbà mí jọ ọ́, màmá tú mi láṣìírí, pa mí sílé wọ́wọ́, òyà gbọ́láhàn lórí ìkúnlẹ̀.
Mo rí hàn. Bọ̀dá gbọ́dọ̀ sọ yóò rí bẹ́ẹ̀. Ẹ wo ìyàwó mi, èmi mọ̀ pé orí ìkúnlẹ̀ ló wà, mo sì rí ọ, mo mọ̀ pé wọ́n ló bí ọmọ yìí. Àmọ́ jẹ́ kí Gbọ́láhàn náà mọ̀ pé mi bàbá ẹ̀.
Ẹ kí ni tèmi wá já sí?
Ẹgbẹ́ bàbá rẹ̀ lẹ́sẹ̀.
Mi ò kọ́ sọ́mọ kankan fún mi.
Bọ̀dá, gbogbo tí ń bá ní àjọ nìní.
Ẹ̀ẹ́n tèmi náà ní ẹgbà pé wọ́n ló ní.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá. Ẹ má nù wá, kò rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ biological là ń sọ yìí.
Èmi náà ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ chemistry, ọ̀rọ̀ biology kan mò ń bẹ́ẹ̀ sọ. Òbí ó lè gbà mí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ntẹ́mi àti ẹjọ́ fàdéhùn sí ni pé ká ṣe láwọ̀.
Ń bò láà kọ sí.
Àkóso kan wà.
Ẹ ó ti parí lọ́kàn tèmi o.
Wọ́n dàjọ́ oyè gbà mí, oyè gbà mí, oyè gbà mí, gbogbo ohun tó a bá ń ṣe ẹja bẹ̀rù Ọlọ́run.
Ẹ gbọ́. Ìbẹ̀rù Ọlọ́run náà mo fi kún tó jẹ́ kí n wá sọ fún yín.
Oyè gbà mí, má ṣe báyìí. Ọ̀dà èmi náà tó dọ̀bà lẹ̀.
Ẹ mọ̀ tọ̀ wà ní bọ̀dá, àní mọ̀ tọ̀ wà ní mọ̀.
Oyè gbà mí, oyè gbà mí.
Ẹ wò. Tẹ́ ẹ bá wá takú, tẹ́ ẹ gbọ́n tí mo sọ, èmi náà ò ní gbọ́ tí yín. Àwọn tó ju àlọ́ àwọn mọ̀lẹ́bí wọ́n bá a dá sọ̀rọ̀ yìí.
Ẹ wo, ẹ jọ, ẹ àwọn gbogbo ibi tó tún gbọ́rọ̀ lọ báyìí. Ṣé ṣe pàṣírí tún fẹ́ tú sí gbogbo àgbáyé? Ẹ nígbà tó bá tún gbọ́rọ̀ lọ́dọ̀ fámi.
Bàbá yìí ló ń pè mí. Hello, Daddy.
Bọ́lá, ìwọ náà ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ rà sir.
Ẹ mo fẹ́ sọ fún ẹ pé ìpàdé kan wà lọ́dọ̀ mi.
Meeting.
Ẹ ó dẹ̀ ṣe pàtàkì kó wà ń bẹ̀. Ìpàdé bẹ́ẹ̀ ni ìpàdé ẹbí ni.
Oh, okay sir, okay sir, no problem. I'll get back sí sir. Okay, kò sí wàhálà, máa wá bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ náà ni wọ́n máa get back sí sir.
Ó ti gbọ́ nìyẹn.
Irú meeting wo ló wà? Hello sir.
Ẹ ló Gbọ́láhàn.
Hello, Daddy.
Àbó ni.
Ẹ rà sir.
Ǹjẹ́ bọ́dà mi sọ fún ọ pé ìpàdé kan wà?
Ó ṣe ń gbọ́ sísinsinsin náà ni olórí ẹbí ṣe pè mí tó ń sinsin ni.
Ó pọn dandan kó wà ń bẹ̀ o.
Oh, okay sir, okay sir, no problem. I'll get back sí sir.
Ó pọn dandan o.
Okay, kò sí wàhálà, máa wá bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ náà ni wọ́n máa get back sí sir.
Ọ̀dà ọ̀dà, mo ti gbọ́. Bá a ti ṣe nù. Bá fẹ́ yọ ọkùnrin kó fi hàn ojú ni pé tó ojú.
Irú ìpàdé wo ló wà tí gbogbo wọn ń pè mí? Daddy ò dé bá mi sọ kankan.
Mọ́mí náà gbé fóònù.
Ó ti gbọ́, ó ti gbọ́.
Ẹlẹ́yà mi ti dọ́dọ̀ ọmọ mi. Tani? Wọlé.
Dájú.
O ti gbọ́.
Kò pẹ́ tí mo gbọ́ ń sìn yìí. Kí ni ẹ? Ẹ kí ló ń ṣẹlẹ̀? Fóònù ẹ̀ méjì kò sí kankan tó gbé.
Àmọ̀ kó máa ti gbọ́ náà ni.
Màmí, kí ló dé?
Ẹjọ́, ta ló sọ fún ẹ?
Pé kí ni?
Ló ṣe gbọ́ láìpẹ́ ni.
Ẹ̀hún tí mo gbọ́ òtún nǹkan tẹ́ ẹ lè máa fi sunkún lé. Meeting ni wọ́n pè mí sí, bàbá kékeré ló pè mí, ó ní wọ́n sọ pé meeting wà. Mo dẹ̀ wò pé ẹ ò gbé kọ́, mo ti ń pe nọ́mbà yín látàtàrọ, ẹ ò gbé kọ́, torí mo fẹ́ bí yín léèrè pé yín ò sọ fún mi pé meeting kankan wà. Báwo ló ṣe máa já ọ̀nà máa sọ fún mi pé meeting wà?
Méjì ló bọ̀.
Ẹ́ kí ló ń ṣẹlẹ̀?
Ó gbọ́ jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ pé meeting wà náà sọ fún mi.
Mítì yẹn náà ni.
Kí ni?
Òun náà ni àwa náà ń fẹ́ sọ àti ẹ̀sìn.
Daddy, màmí, ẹ gbójú wálẹ̀, ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ ti ṣe tán?
A ti fẹ́ ṣe tán.
Ẹ fẹ́ ṣe tán? Ok, jẹ́ fún yín táìmù díẹ̀ gbà yẹn kẹ́ fi ṣe dáadáa.
A ti ṣe tán.
Ẹ ṣe tán. Ẹ mo gbọ́, kí ló pa yín lò?
Ẹ jẹ́ kó mọ̀.
Bọ́lá. Àyìndé. Àti ṣe tó serious gan. Kódà ẹ̀ṣẹ̀ tó fẹ́ má lè ní ìdáríjì lólè. Àṣẹ gan-an. Kódà kìí ṣe ẹ̀ṣẹ̀ kékeré.
Tó iwájú ọpọ́n ọfà ọgbọ́, ẹ̀yìn ọpọ́n ọfà ọgbà, olùmú ọ̀tún, olùkọ̀ràn òsì, àárín ọpọ́n ìta ọ̀run, má fi ibi péré, má fìrí pébi, má fòlòlò fọ̀hún. Ìbá bàbá, ìbá yèyé, bá a bá fẹ́ mọ́ lójú arírùn èyí tá a bá fẹ́ báyìí báyìí ní wò. Bó bá ti rí báyìí ni owó wàá lò kéré ta. Ifá ní ọgbọ́n dandandan, kẹ́ ẹ gbà dandandan, ọ̀yẹ̀kú méjì tí ń sáwó lóde làdó. Ifá ní bó lówó lọ́wọ́, bó lówó lọ́wọ́, ẹ̀gbà ò ní gbárí ọwé mi dànù. Ẹ wò ó, ṣe má tàn yẹn torí Ifá ò ní balẹ̀ kó má yàn bọ̀. Àárẹ̀ tí ń ṣe ìyàwó ẹ̀ yìí, wò ó bẹ́ẹ̀ gbére léwòsàn 16 kò lè gbádùn.
Bàbá Ifájá náà o, torí kò tí ì sí ọsítà àti ìgbèdé. Mo tiẹ̀ ṣe bí àwọn ọmọọṣẹ́ ń bẹ̀ ní o. Bàbá, tí ẹ bá gbowó ta ti ná ní hospital, kì í ṣe kéré mi o. Síbẹ̀ náà wọn ò rí nǹkan tó ń ṣe.
Kò lè gbádùn, kò lè gbádùn rárá, nítorí wípé àwọn tí ń bẹ́ ń di ọ̀rọ̀ ẹ̀, àwọn ayé ni, àwọn ọ̀yà mi ò ṣẹ̀rìmọ̀fì arógbáṣọ má balẹ̀ ni, àwọn ni wọ́n ń bẹ nídìí ọ̀rọ̀ ìyàwó rẹ̀. Àmọ́ wá dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ tó gbé ọ̀ká láwó rí, nítorí wípé níbi tá a bá a dé yìí, ọ̀nà àbáyọ sí wa, ètùtù là á ṣe pẹ̀lú.
Kí wàá ní nǹkan ètùtù?
Mo mọ̀ pé ẹ béèrè débẹ̀ ẹ sórí ètùtù là á ṣe, ẹ̀bẹ̀ àwọn àgbà là á gbé pàápàá. Tá a bá ti wá pèsè ètùtù yìí, tá a pèsè ọ̀kàkà ẹ̀bọ̀ tí kagun láyà, Òun lẹ̀ gbé lọ oríta mẹ́ta fáwọn ìyá mi ọ̀ṣẹ̀rì mọ́fíà. Àmọ́ wá gbọ́ o, ẹni tó bá gbé ẹbọ yìí, nǹkan kan wà táwọn ìyá mi ó gbà padà lọ́wọ́ ẹ̀ o. Ó ṣeé ṣe kó jẹ́ apá, ó sì ṣeé ṣe kó jẹ́ ẹsẹ̀, ó ṣeé ṣe kó jólóde ọ̀sán tí fi ń ríran, àbí kí wọ́n gbé tí lọ́wọ́ ẹ̀ kó má gbọ́ràn mọ́ láéláé. Bọ́ọ̀ bá ti lè fi yẹn lẹ̀, kò sí wàhálà kankan.
Bàbá, ṣebí kò ní la ẹ̀mí lọ?
Àà, okú tí àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀.
Ẹ wo, ẹ má gbẹbọ kankan. Tí bá máa kú kí n kú kúkú, tí bá kú wọ fẹ́yàwó mi. Má gbẹbọ.
Ó ti yé mi. Bàbá, ẹ má dá lóhùn torí ààrẹ tó ń ṣe ló jẹ́ kó máa sọ bẹ́ẹ̀.
Ee, ọmọ ṣe o.
Ṣebí mi kò sáà ní mi ò sáà ní ikú ṣá.
Wò ó, ẹ̀mí ẹnikẹ́ni tó bá gbé tutù náà ò ní bá lọ. Nǹkan tí mo sọ òun nìkan.
Bàbá, mo tún kí i lẹ́ẹ̀kan sí i.
Kò tọ́pẹ́, àwọn rúmọlẹ̀ ni ó dúpẹ́ lọ́wọ́ wọn.
Ara ìyàwó mi ti yá.
Ọpẹ́ ni fáwọn Elédùà.
Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí bàbá.
Ọpẹ́ ni fẹ́lẹ́dùà.
Ẹ bàbá, nǹkan tó kàn wá jẹ́ kàyéfì fún mi. Torí lọ́jọ́ kìíní àná ẹ ní téèyàn bá ṣe kìíní yẹn tán
Tí mo sọ fún ọ pé ó ṣeé ṣe kó gba apá, tàbí ó ṣeé ṣe kó gbẹ̀sẹ̀, tàbí kó gba ojú, èwo lọ́wọ́ àgbà lọ́dọ̀ ẹ̀?
kò gbá nǹkan kan lọ́wọ́ mi.
Irọ́ o, nǹkan kan ò ṣe ọ́.
Rárá,
Rárá rárá rárá.
rárá,
Sọ gbọ́n tí èmi ń sọ báyìí.
dáadáa.
Kí ni mo sọ?
Ẹni ṣé mò ń gbọ́ yín báyìí?
Báyìí ńkọ́, ọ̀tọ̀ rí mi.
Ẹ̀ ń ju ọ́ mi gbà pawó lọ́wọ́ ìwọ́n ń jọ sí.
Torí ọ̀rọ̀ rẹ̀ ń tó ṣẹlẹ̀ yìí kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ́nà, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀, torí pé ó ṣeé ṣe kó jẹ́ pé àkàndá èèyàn kan ní ọ́ ni. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀, kó o sì dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí ọlọ́mọ, kó o dúpẹ́ lọ́wọ́ bàbá tó bí ọlọ́mọ pàápàá, kó wá dúpẹ́ lọ́wọ́ àwọn irúnmọlẹ̀ náà ní àyìn, àwọn ni wọ́n lọ pẹ́ kárí láyé.
Dúpẹ́ lọ́wọ́ ìyá mi. Mo tún dúpẹ́ lọ́wọ́ bàbá.
Ara ìyàwó ẹ̀ ti yá báyìí, kò sí láburú kankan mọ́.
Ti yá dáadáa.
A dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀.
Ọlọ́run ò jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ èèyàn nílẹ̀ o.
Ẹ ṣeun.
Bàbá, owó tá a ná lọ́dọ̀ yín kò tó ń ta ti ná bọ̀ rárá.
Ẹ̀yin kéwe ni, gbọ́pọ̀lọpọ̀ ọba kéwe, ẹ máa fojú egbò, ẹ máa fi tẹ̀lẹ̀. Èyí tọwọ́ tí bá ń dán ni èyí tì bá bí aṣọ. Ẹ o, àwa lọ gbàgbà tí gbára àdúgbò, àwa ló yẹ kẹ́ ẹ sá wa bá. Ọmọ eke tó bá mọwọ́ wẹ̀ yọ bá gbàjẹun. Wo jókòó jẹun fún ọ lẹ́bù kan. Ọmọ ní ọ.
Bàbá o.
Ọmọ ní ọ. Ẹ kú jókòó.
Rárá.
Ẹ ǹlẹ́. Gbàṣà, ẹ má bínú pé mo dá yín dó. Ó létùtù kan tèmi ń ṣe ní àgbàlá ń bẹ̀ òní. Bí má sì ti ń ṣe báyìí, wọn ò gbọ́dọ̀ bá yẹn kankan sọ̀rọ̀. Ìdí tí mi fọwọ́ sọ fún yín pé ẹ fún mi ìṣẹ́jú díẹ̀ nù. Ẹ dákun, kí ni ọ wá gbé yín wá o?
Ẹ ṣé bàbá. Àmọ̀ràn yín ni mo ní kí n yá lò. Tẹ́ni tó bá rú ni lójú kábílẹ̀ léèrè kó tó di wípé a máa bẹ̀rẹ̀ sí ní dá owó sí igbó àtú.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, láti bí oṣù kan báyìí ni mi ò ti lè ṣe bí ọmọkùnrin láàrin èmi àti ìyàwó mi tó bá dọ̀wọ́ alẹ́ mọ́.
Ẹ ò lè pàfọ́nṣàn bí àṣà àwọn ilé ìbò.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ dákun, ṣé o sì ń ṣe tẹ́lẹ̀ àbí?
Dáadáa bàbá, ó ń ṣe gangan.
Ń ṣe.
Dáadáa gan.
Ọ̀dà, ìwọ fún rẹ̀ ti gbọ́n, torí pé lóòótọ́ làwọn àgbà ní bọ́ bá rúni lójú àbílẹ̀ léèrè. Kí ló dé tó ń parọ́ fún mi? Èmi ló dé tó ń pe àfínládú bí àrán fún mi.
Bí ti báwo?
Ṣebí ọjọ́ kìíní àná tó wá bá mi tí mo ní kí làwọn ìyá mi gbà nígbà tó gbé tutù lọ. Ebi wọ́n sọ fún mi pé wọn ò gba nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Wọn ò gba nǹkan kan lára mi.
Òkèwé ọkọ̀ òkèwé wọ́n gbà. Èmi ń sọ náà lọ́jọ́ náà pé kí ni yìí ò ṣeé ṣe. Tó bá rí mi lérí ìdúró àyín mo bẹ̀rẹ̀ sí ní ronú ni pé kí ló dé. Wo àwọn ìyá mi gba mẹ́wàá lọ́wọ́ ẹ̀. Àwọn ni wọ́n gbà kí ni ọmọkùnrin ẹ tó lè fi ṣe nǹkan kan mọ́.
Ẹ́
Ọmọ pé ń jọ́ tó ń sọ fún mi lérí ìdúró àyín, èmi ń wò pé sọ ṣeé ṣe káwọn ìyá mi má béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Kò ṣeé ṣe.
bàbá, N tẹ́ ń sọ fún mi ni pé ètùtù tí mo gbé níjọ́ kìíní àná lórí kíyàwó mi má bàa kú, òun ló wá fàbọ̀ sí bí ọmọkùnrin mi tí mi fi lè ṣe rárá.
Òun ni. Òun ni. Kódà tán dúpẹ́ lọ́wọ́ eré ẹ̀ pé ibi tí wọ́n gbà yọ sí ọ̀dà.
Ẹ wò ẹ bàbá.
Dúpẹ́.
Ọkọ mi, mo mọ̀ pé oríṣiríṣi èrò ló máa lọ lọ́kàn ẹ̀. O lè máa rò bí ẹ máa fi ẹ́ sílẹ̀, bí ẹ máa lọ. Irọ́ tó jìnnà sótọ̀ ni. Nítorí pé mi ò níbi kankan tí mò ń lọ. Olóore mi ló jẹ́. Irú ẹ̀sán tó ṣe mí kọjá yẹn, tí ò bá ṣe nǹkan tó ṣe yẹn, níbo ni ì bá wà? Bóyá mi ì bá ti dẹni àgbégbé ibi iṣu. Mi ì lè fi ẹ́ sílẹ̀ láéláé. Ṣùgbọ́n mo wá rò pé kán lè máa pè wá náà ní ìyá lágbájá, bàbá lágbájá. Mo wò pé bí a ká lọ adopt ọmọ.
Ó ṣe àyà mi, àdúró tí ní lọ́jọ́ ìṣòro. Ṣàṣà obìnrin ló lè dúró tọkọ ẹ̀ nínú condition tí mo wà yìí. Lórí pé ká lọ adopt ọmọ, idea tó fine ni. Àmọ́ irú ọmọ tá a fẹ́ lọ adopt, àmọ́ irú ọmọ tó jẹ́, àti wípé ọmọ ọ̀hún èèyàn ò mọ orò ìdílé tí wọ́n ń ṣe nídìílé wọn. Tí irú ọmọ bẹ́ẹ̀ bá wá dàgbà tán, ó máa máa fún yàn ní wàhálà ọjọ́ iwájú ni. Àmọ́ mò ń ro nǹkan kankan. Àbúrò mi Oyègbàmí, ìwọ náà kúkú ọmọ dáadáa, ogun wọn pé kì í ṣaláàpọ̀n mọ́, kì í dẹ̀ ṣe oníjọ̀gbọ̀n. Mo wá wò pé tá a bá ti bí Oyègbàmí wọlé, tọ́lọ́ ń bá lọ ṣáámi sọ̀rọ̀ wa tó Oyègbàmí tó dọ́lọ́mọ láyé, ò ní kú ònú ẹbí wa.
Mi lè ṣe. I can't. Oh God.
Jọ torí tọ́lọ́, tó bá mọ̀ pé lóòótọ́ àti lódodo ló nífẹ̀ẹ́ mi, ó yẹ kó lè gbọ́rọ̀ sí mi lẹ́nu. Àmọ́ tó bá wá jẹ́ pé o ṣì máa kọ̀ mí sílẹ̀ náà ni, ó fẹ́ lọ fẹ́ lómi, ó lè má gbọ́.
Oh my God. Okay. Ọkọ mi, mo ti gbọ́ ọkọ tó sọ. Mo máa ṣe. Ṣùgbọ́n ẹyọ kan péré ó ní mo lè ṣe. Tí bá ti bí ọmọ kan, mi lè gba orúkọ bẹ́ẹ̀ mọ́.
Ó tẹ́ mi lọ́rùn, wọ́n ti máa fọwọ́ pa wá.
Daddy, ó mà ga ọ. Wáyé tẹ́ fi ṣe lè fún mi? Kí ni ẹ̀ṣẹ̀ mi níwájú yín tó pọ̀ tó ìtẹ́ fi ṣe lè fún mi? Ṣẹ́yìn fúnra yín mọ̀ ọ̀la ni? Ṣé ẹ mọ̀ tó lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú sí ọmọ kékeré tẹ́ bá bí? Ẹ ò mọ̀ kí mo lè tó bí mo ṣe tó yìí. Wáyé tẹ́ fi sọ ilé fún mi láti kékeré? Ó ṣe wá jẹ́ pé nígbà tí mo dàgbà tó bí mo ṣe dàgbà tó yìí, ó ní mo ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ ẹ́ pé bàbá tí mo rò kó bí mi lọ́mọ kan ló bí mi. Ah! Ah! Ó dùn mí o. Màmí inú bí mi gidi gan ni o. Ah! Mi ò mọ bí. Ah!
Má bínú àìtìjú, má bínú.
Daddy, Daddy. Oh my God.
Obìnrin lọ ni ó. Obìnrin lọ ni ó.
Ó ṣe ọkọ mi. Ẹ̀rù là máa wá nǹkan ṣe. Ó lóun máa wá nǹkan ṣe sí.
Tètè lọ́sì wọ́n ti gé mi ó.
Ó lóun máa wá nǹkan ṣe sí.
Ìwọ ti gé mi, mo ti lọ́sì.
Ó máa wá nǹkan ṣe sí, ẹ má ké mọ́. Àyìndé tí lóun máa wá nǹkan ṣe sí.
Mi ò bí kankan. Ìwọ ló bá yẹ ní ìyọ̀ bí kankan.
Ó ti tó, ó ti tó.
Kì í sùn ní rárá bó bá tiẹ̀ á jẹ́ pé a ṣe náà ni kì í ṣe lèmi bí láti ṣe.
Ohun tí ẹ ti torí ẹ̀ pé pàdé mo ti mọ̀.
Ó lè mọ̀ ọ̀jẹ̀ mọ̀ àtàrí àjànàkú lè léyìí ọkọ̀ jẹ́rú ọmọdé àgbẹ̀lá àwọn ò lè mọ̀.
Dáàdì, mo ti mọ̀. Ohun tí ẹ fẹ́ sọ nípàdé tí ẹ pè ní pẹ́yìn lẹ bí mi.
O ti gbọ́ ẹ rí ẹ̀jẹ̀ mú o, ẹ̀jẹ̀ ló mú o. Kò yẹ ẹ̀sọ́ ọmọ lágbẹ̀dù ọmọ pàkan tó gún jìkan tó gún dùgbẹ̀dùgbẹ̀ báyìí láàrúkọ aláìgbọràn ọmọ agbélégbègbè agbẹ́jùgbẹ́gi ọmọ ọ̀tí ọ̀tán orí nìkan là gbé ibi ikú bá parí sí ilé ẹni. Iṣẹ́ ìjẹ̀rùn. Òyìnbó náà sọ̀rọ̀ ó pòwe oní plọ̀tì kàdà ń wọ̀tà sí òtí ká nísìn ó ti tíkà.
Ṣé ẹ wò sá, mo gbà lóòótọ́ lóòótọ́ nípa ẹ̀yin lẹ bí mi. Ẹ jọ̀ọ́, ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ǹjẹ́ yín fúnra ara yín bẹ́ẹ̀ ṣe wà yìí, ǹjẹ́ lè dá mi tọ́ gẹ́gẹ́ bí bàbá?
Gbọ́dá
Lọ́kàn yín ẹ mọ̀ pé ẹ ò kojú òṣùwọ̀n láti jẹ́ bàbá mi. Ẹ jọ̀ọ́ má bínú, nígbà tẹ́ ẹ̀ ń ronú ẹ̀, tẹ́ ẹ̀ ń rò nírò pé ẹ fẹ́ pe ìpàdé láti jẹ́ kí àwọn ẹbí àbí àwọn èèyàn mọ̀ wípé ẹ̀yin lẹ bí mi, ẹ jọ̀ọ́ kí kò sọ sí yín lọ́kàn tó fẹ́ dàbí ìtìjú fún yín pé ah, tí bá máa sọ jáde ìtìjú ńlá mà ló máa jẹ́ fún mi, ẹ rò bẹ́ẹ̀ rárá.
Gbọ́dá hàn ṣé ọmọ tó ń sọ sá
Ó dá tẹ́ ẹ̀ bá wà rò bẹ́ẹ̀, á jẹ́ pé ìkà ni.
lọ́nà wo?
Mo ti lé ní ọmọ 30 ọdún bí mo ṣe wà yìí. Àwọn bàbá àtìyá tó wà níbẹ̀ yẹn tí wọ́n ń tọ́jú mi, kò sí ẹnikẹ́ni tí wọ́n gbójúlé láyé wọn ju èmi nìkan ṣoṣo yìí lọ. Ẹ̀yin tẹ́ ẹ wá ń jà, tẹ́ ń dààmú káàkiri, tẹ́ ń títorí ẹ̀ pè pàdé láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ẹ̀yin lẹ bí èmi, ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun ló wà ní àkàtà yìí.
Àmọ́ wọn wà á tẹ̀ ìkànnà tiẹ̀ báyìí nìkan.
Wọn tẹ́ ìkan náà tèmi nìkan. Ohun tí mò ń sọ fún yín gan nìyẹn. Ẹ wá jọ̀ọ́, ká ní kì í ṣe wípé ọ̀dọ̀ àwọn bàbá àtìyá ẹ̀ ni wọ́n tọ́ mi dàgbà, ká ní ọ̀dọ̀ yín náà ni mo wà, báwa mẹ́rẹ̀ẹ̀rẹ̀ bá a ṣe lè tó ìkànnà nìyẹn.
N tí wọ́n wáyà lọ́yà yìí.
Ohun tí mo wá dàbí mo ṣe dà yé ẹ̀ mọ àwọn tó jẹ́ kí n dà bẹ́ẹ̀ ni bàbá àtìyá ẹ̀ ló jẹ́ kí n dà bẹ́ẹ̀ láti bí 30 years ago. Àwọn ẹlẹ́fẹ́ bànújẹ́ sí pé àwọn kan ni wọ́n bí mi. Ẹ wò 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 ẹ wò, ẹ jẹ́ ká gbé yẹn ti sí ẹgbẹ́ kan. Ẹ jọ̀ọ́, tí ẹ ò bá fẹ́ wu ìwà ìkà yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bà àwọn bàbá àtìyá ẹ̀ ní inú jẹ́, ẹ má bà wọ́n nínú jẹ́, ẹ má pa wọ́n sáyé bí wọ́n ṣe wáyé.
Gbogbo tí wọn náà wá ń ṣe ní ìsìn, gbogbo tó fi pamí sáyé ló ń ṣe yìí. Ìwọ ọmọ ni.
Mo ṣetán láti ṣe ẹ̀tọ́ mi gẹ́gẹ́ bí ọmọ sí yín. For a start, bí mo ṣe wá síbí ilé ni, mo ṣetán láti fún yín ní ₦1 million.
1 million.
Bẹ́ẹ̀ni. Àmọ́ ẹ máa ní láti promise mi pé ẹ ò ní sọ̀rọ̀ ẹ síta fún ẹnikẹ́ni mọ́.
Mo ti promise ẹ báyìí. Mo ti bọ̀. Mo promise ẹ.
Ẹ jẹ́ n lọ sínú mọ́tò kí n lọ kọjá.
Ẹ ọ̀yá so ẹ rẹ jẹ. Kò yẹ ẹ sọ ọmọ lágbẹ̀dù ọmọ ọmọ àwọn wọn kọjú ẹ sí wọn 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 kọjú ẹ sọ̀rọ̀ ìgbà wọn ni wọn máa ṣe tí mùkẹ́ mùkẹ́ wọn máa ṣe tí wọn kò tó wọn máa ṣe wọn. Àkànní, ibi tá a gbìn sí igi ti wù ú bẹ́ẹ̀ o.
Ọ̀yá sọjú abẹ́ǹkò jẹ́ kí n mọ ohun tó ṣẹlẹ̀ báyìí. Torí mi ò lè sùn látijọ́ yìí, mo gbé gbọ́ ọ̀rọ̀ ìsọ́kàn ni torí mo bí tá a fẹ́ bá ọ̀rọ̀ tá a fẹ́ bójú ọ̀nà jà.
Ọ̀rọ̀ ọmọ yìí tí mo bọ́ sọ́njú ní Gbọ́lá àti bọ̀dá mi sọ ma pé ọ̀rọ̀ ń ti bá bòmí yọ o.
Gbọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Kí ló wí?
Ọmọ yìí ti fún un lówó. Ó ti fún un lówó 1 million ló fún mi.
Ó ti bówó fún ẹ.
Tẹ́ntẹ́n n ò wú ẹ̀rí ó burú báyìí ni mo ní owó rẹ̀ kìkì la fẹ́ ṣe.
Ó lè gbà.
Wọ́n bá nígbà kí ni.
Kò ní dáa fún ẹ. Wọ́n gba wa. Ó mọ̀ pé owó tó gbà yẹ kì í ṣòwò. Èèyàn fún ẹ 1 million. Òun bọ̀rọ̀ ilé ayé ẹ̀ ṣe rí ni. Bí ìgbà tí táǹkà tó pọnmi kúnnú táǹkà tó wá mú gáàsì.
Gáàsì jẹ́ fi mu sinapu.
Tó fi bu omi báyìí tán ni ẹ wéré gbẹnu síbí kán á dà sí lẹ́nu kó wá rò pé òun rómi mu. Owó tó fún ẹ 1 million wọ́n kàn ní kó gbẹnu síbí wọ́n wá ro fún ẹ orí ẹ ti burú. Wọ́n fún ẹ ní owó gbà má bínú inú ẹ ń dùn. Ọ̀dẹ̀ ẹni tó yẹ kó gbà kó ṣe ìbẹ̀rẹ̀ ìbínú. Ǹjọ́ mọ̀ pé bí ó ṣe jẹ́ pé wọ́n ló bí Gbọ́láhàn lọ́rìjínálì yẹn. Àṣẹ tí bọ̀dà bá pa á sì múlẹ̀ jù wọ́ lọ. Ìwọ tó jẹ́ pé wọ́n ló ní ọmọ gidi tó jẹ́ nǹkan ọmọkùnrin ẹ ló dọmọ wàá pàṣẹ fọmọ náà kò sì ní gbọ́ orípa yẹ ti bàjẹ́ wàá ṣe.
Ẹ náà fojú inú wo dọ́gba sọ.
Ṣọ́ọ̀ṣì mo lè lọ sọ fún bọ̀dà pé àwọn kan náà bí wọn mo lè lọ dàrú fúnra mi.
Lọ́kọ̀ kí ni tiẹ̀?
Mo lè lọ ṣe fúnra mi Ok. Kí ni tiẹ̀?
Ọ̀run ṣe wá fẹ́ dẹlẹ́rù ṣe sùúrù àmọ́ bí ṣe ṣe.
Mo rò pé orí ẹ̀ burú ni àní nǹkan dùn mí màá bẹ́ẹ̀ kílẹ̀ mọ́ ẹ̀ bí ìgbà tó ń fìyà jẹ ẹni báyìí. O ṣe nígbà ọmọ tó bí tó yẹ pé ìwọ ló ṣe wàhálà ẹ̀.
Mọ̀ kè mọ́ ìwọ lẹ́kún kúnkún mọ́ kò sí wàhálà wo orí bọ̀dá burú.
A dà fún ẹ. Ayẹ oyè ayẹ ọdún tí mo fẹ́ kó ṣe gan ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe tó o bá gbà yọ àdá kó sáwọ́ sáwọ́ pa wọ́n ló lọ́mọ. Máa gba ọmọ wọn ní aya ọ̀lẹ́ là ń gbà kò sẹ́ni tó lè gbà kò sẹ́ni tó lè gbọ́ ọmọ.
Ẹbí wa yóò ní dàrú o, ẹni máa dàrú, Ọlọ́run ò ní jẹ́ kó wà ní wa.
Àmín o, àmín ẹ̀kọ́.
Báńgbóyè, irun tójú òrírí kò wáyé rí. Èmi ìbá dá lábàá wípé gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ẹnu ẹni àìfẹ́ síta, kí ló dé irun tó wà láàárín ìwọ pẹ̀lú àbúrò ẹ̀ tó fún kí nǹkan tó ń rùn nílẹ̀ kó tán?
Daddy, daddy, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Gẹ́gẹ́ bí ẹ̀yin àgbà ṣe máa ń sọ pé wọ́n máa ń fowó àti ọmọ díyàn lẹ́nu tí wọ́n bá kọ̀ tí èèyàn bá ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ má bínú sí mi.
Ó ṣe ìwọ náà dàgbà.
A ṣe gan sa. Ṣe rí ọ̀rọ̀ tí a fẹ́ máa wá sọ ń bí, èmi àti ọ̀nkú àti yanjú ẹ̀ tẹ́lẹ̀.
Àyànjú ẹ o, àyànjú ẹ rárá.
Ọ̀nkú
Mo ní ọmọ pọ̀nkú mọ́ dádì.
dá
Mo sọ fún ọjọ́ òní mo ní dádì ni ọmọ pè.
dádì àti yanjú ọ̀rọ̀ yìí nínú mọ́tò.
Àyànjú ẹ rárá. Aláàyànjú ẹ.
Mo máa sáyẹ̀nsì sàlẹ̀, mo máa kọ́ pé kí wọ́n clear, mo máa clear open check mà ní.
Ẹ oúnjẹ ọmọ ni kó o fún mi ní gbòògùn oúnjẹ ọmọ náà mo sì ń jẹ. Àyìn kọjá yàrá mi. Bẹ́ẹ̀ ni bàbá ọlọ́wọ́ jẹ́ mi yóò kún fún wa o. Ẹ̀yìn ẹjú ẹ̀ ní kí wọ́n fi ọmọ tèmi lé lọ.
Ẹ ṣe sùúrù, èyí tó bá lórí ẹbí sọ̀rọ̀ ẹ̀yin tó ń fa ìkò tó kọ́ tẹ̀ lè fà lọ títí báyìí.
Ẹ jẹ́ mọ̀ pé bí idán ni ọ̀rọ̀ yìí rí lójú mi báyìí.
Dáàdì kò dàbí idán. Ohun tó fi ń dàbí idán lójú yín yẹn máa jẹ́ kó clear dáadáa ń sìn. Uncle.
Àní dádì ni ọmọ pè é ọ̀là àgbàríkà.
Daddy. Ẹ láṣìírí. Bẹ́ẹ̀ ni, ẹ wò mí, ẹ jẹ́ ká jọ wòra wa dáadáa. Èmi wá bá yín, mo bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá àtọmọ lóòótọ́. Ṣé bóun lẹ débi tẹ́ ń sọ̀rọ̀ mi jáde lẹ́nu yín? Ẹ má jẹ́ kí n tàn yín jẹ. Mo fẹ́ kí ẹ la etí ń sìn kí ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa. Mami, ta lẹ bí mi fún?
Bàbá ẹ̀.
Olórí iṣẹ́ gbọ́, ṣé wọ́n kọ́ tá a ní ìdí yẹn? Ká dé police station, ká dé court, ṣe wọ́n pé tá a ní ìdí yẹn? Ẹ gbọ́ yóò rò ó dáadáa. Ta ni ẹ bí mi fún? Bàbá mi rèé. Ìjọ́kíjọ́ tí n bá wá gbọ́ sétí, àbí ẹ kàn wà nínú ilé ẹ̀ ń sọ fúnra ara yín, ẹ̀ bára yín sọ̀rọ̀, mo kàn wá rìn lẹ́gbẹ̀ẹ́ ògiri, mo gbọ́ wípé ẹ sọ wípé ẹ̀yin lẹ bí mi. Fúnra ara mi ni màá lọ sí kóòtù tí màá lọ gbà wá tí màá fún yín, ibẹ̀ láti máa lọ yanjú ọ̀rọ̀ yìí. Yes, ìyá tó bí mi nìyí. Ohun tí adájọ́ ní ìdílé pé kó sọ pé ta ló bí ọmọ yìí fún, ó ti tọ́ adẹ̀ ní bàbá ẹ̀ rí. Ibi tí a bá ti wá fẹ́ rojọ́ tẹ̀ ìfàfin ní pẹ́lẹ́wọ̀n màá wá jẹ́ kẹ́ ẹ̀ mọ̀. Nítorí àti kọ̀rọ̀ àti gbangba ó ní gbogbo ẹbí yìí ti pọ́n yín lé tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ gbà. Wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kì í ṣe ẹ̀yin náà lẹ bí mi lóòótọ́ lóòótọ́. Tó bá jẹ́ pé ẹ̀yin náà lẹ ń claim pé ẹ̀yin lẹ bí mi láti bí 30 ọdún sẹ́yìn, ẹ rí báyé mi ò bá ṣe rí. Lẹ́yìn tẹ́ gbowó lọ́wọ́ mi tẹ́ ṣe gbogbo nǹkan, mo dìídì mú yín lọ sórí ilẹ̀ kan tí mo sọ pé ilẹ̀ tí mo fẹ́ kọ́lé sí fún yín rèé, àbí bẹ́ẹ̀ kọ́? Láàárín ọ̀sẹ̀ kan ó ní wọ́n jáyẹ̀pẹ̀ sórí ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ńbẹ̀. Mo tún padà mú yín lọ síbẹ̀ tẹ́ tún wò. Lẹ́yìn gbogbo nǹkan tẹ́ gbọ́ yìí, ó níye tẹ́ ti gbà lọ́wọ́ mi láti gbà yẹn.
Oúnjẹ ọmọ ló fún mi jẹ sọgbọ́n kò kọjá ẹnu mi rárá.
Lẹ́yìn gbogbo nǹkan tí mo tún wá ṣe fún yín yẹn, ẹ tún wá láǹfààní àti jókòó síbi ẹ tún sọ wípé ẹ ò tí ì parí ẹ̀, èmi náà lọmọ yín, ẹ ń gbìyànjú láti pa wọn àbí. Ẹ lè ní kúkú òjijì. Ọlọ́run ò ní, èṣù ò ní gbà mí lọ́wọ́ yìí. Èṣù ò ní gbà yín lọ́wọ́ mi. Ẹ̀yin lẹ bí mi o, ẹ̀yin lẹ bí mi o, ẹ̀yin ò lè bu àṣírí mi. Ẹni tó bá fẹ́ kí Ọlọ́run bu àṣírí òun, òun náà ṣe kí ni? Òun náà bu àṣírí. Ó ṣe lè kórí bàbá àgbà.
Ẹ wo bí ohun tí wọ́n ń pè ní àṣírí ó ṣe pàtàkì nínú gbogbo nǹkan tí a bá ṣe láyé, kódà nínú ayé ara wa fúnra wa, àṣírí ṣe pàtàkì, ó dẹ̀ important gan. Ohun tí wọ́n bá ti pè ní àṣírí, àdéhùn ni wọ́n pè ní àṣírí láàrin àwọn méjì. Ṣé bá déhùn ni wọ́n jọ ṣe, wọ́n dẹ̀ sọ pé àlòkà wà ní. Kí ni ẹ wo Kí ni ó fà á tí ẹ̀yin fi ń jẹ àdéhùn?
Ẹ wo Ọlọ́run.
Pàápàá jùlọ tó bá ti wá jẹ́ pé ètò wà láàrin ẹ̀yin méjèèjì ẹ fẹ́ kọ́lẹ̀, ìtẹ̀mí àti yín ṣẹ̀ṣẹ̀ ṣe ní kòpẹ́kòpẹ́ ńkọ́, ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè kíìpù àṣírí àbí? A rí àwọn ọ̀rẹ́ méjì nínú ayé tá a wà yìí tó jẹ́ wípé wọ́n á dẹ̀ bu àṣírí ara wọn títí tí wọ́n máa fi kú. Ayé tí a wà nínú ẹ̀ yìí, wọ́n láti rí tí obìnrin bímọ mẹ́ta fún ọkọ ẹ̀ tó lè jẹ́ pọ́kọ ẹ̀kọ́ lónìí, ó lè bu àṣírí yẹn tó fi kú bẹ́ẹ̀ náà. Ẹ wá wo ilé kábọ̀ torí ká wá sọ pé ẹ̀yin àti ẹ̀gbọ́n yín, ẹ̀gbọ́n yín pè yín, ó rí yín gẹ́gẹ́ bí èèyàn gidi, ó rí yín gẹ́gẹ́ bí ẹni tó ṣe é fọkàn tán, ó rí yín gẹ́gẹ́ bí ẹni tí èèyàn lè fi àṣírí sọ́wọ́ táyé máa fi tán náà ni. Ó wá ṣàdúró nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ, kò sí nǹkan tó ń jẹ́ pé láti yẹ ọdún yìí, ó bá jẹ́ 60 years to this time, òun lẹ ṣẹ̀ṣẹ̀ sọ wípé ẹ̀yin lẹ bí mi. Àṣírí náà ẹ̀ kíìpù ẹ̀ náà nìyẹn. Kí ló wà láyé ìtayé tójú òrìrí? Kí ló wà tójú òrìrí? Ṣé bí ìlú kan ni wọ́n ti ń fi obìnrin ṣàlejò, ìyàwó ilé wọn wọ́n dẹ̀ fi ṣe àlejò. Ìlú kan lórílẹ̀‐èdè tá a wà yìí náà, ó ní tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n fẹ́ra wọn. Kí ló ṣẹlẹ̀ tójú òrírí? Kí ló ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí? Tẹ̀ wá sọ di bàbàrà tẹ́ ẹ̀ lè bu àṣírí tó wà láàrin ara yín. Ẹ̀dá tó bá wà láyé yìí tí ò bá lè mú àdéhùn ṣẹ lórí àṣírí tí àwọn méjì tí wọ́n bá jọ ṣe, irú ẹ̀dá bẹ́ẹ̀ ò kì í ṣe ẹ̀dá gidi. Ẹ̀ kò ń ṣe ẹ̀dá gidi, Ọlọ́run ò dẹ̀ nífẹ̀ẹ́ sírú ẹ̀. Títí ayé máa fi parẹ́ tí ìmí àtúpadà dé, kò sí bàbá àti ìyá méjì tí mo níbi kan ju àwọn tó jókòó yìí lọ.
Ẹ mọ̀ fẹ́ da kíní ìrú mọ́ mi lójú. I see. I see vividly. Yeah. Èmi ò bù wọn láṣìírí àbí lẹ́yìn 30 ọdún sẹ́yìn. Ó ti dà, ó ti dà.
Fìlà tẹ́ jùlẹ̀ yìí ó ní màá mú dání nígbà tó bá yá, tí n bá tún gbọ́ tẹ́ sọ wípé ẹ̀yin lẹ bí mi. Orin orin ẹ bá wọlé dáàbì dáàbì ẹ dáhùn lẹ́yìn náà ṣe ń ṣe ìgbóná tá a bá bí kò sí wọn pè é lẹ́ẹ̀mejì dá ẹ̀gbọ́n mi ní ọkùnrin dáhùn. Dáàbì mi, dáàbì mi, ó ti tán, ó ti tán. Ta ló bí mi?
Àwọn méjìlá.
Ta ló bí mi fún? Ó ti tán, olórí ẹbí, ẹ ṣe gan.